Fẹ́ bá mi wí, mo ti lọ. Torí wọ́n ti gé mi létí lọ. Mo ní wọ́n fẹ́ bá mi wí, mo ti lọ. Torí wọ́n ti gé mi létí lọ. Yeah. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ po. Àní wetin anybody talk. Mi ò wojú ẹni tó ń sọ̀rọ̀. If you come, you go collect. Kọ́kọ́ kọ́kọ́ kọ́kọ́. Kọ́kọ́ kọ́kọ́ let you. Kọ́kọ́ kọ́kọ́ kọ́kọ́. Kọ́kọ́ kọ́kọ́ let you. Wọ́n ti gé mi létí lọ. Létí lọ. Wọ́n ti gé mi létí lọ. Létí lọ. Wọ́n ti gé mi létí lọ. Yeah. Kọ́kọ́ kọ́kọ́ kọ́kọ́. Kọ́kọ́ kọ́kọ́ let you. Kọ́kọ́ kọ́kọ́ kọ́kọ́. Kọ́kọ́ kọ́kọ́ let you. Ọba. Ọba méjì. Ọba. Ọba. Ọba.
Ìyá Mufu. Kiri. Ìyá Mufu.
Mọ́mì.
Ìyá Mufu.
Mọ́mì.
Why tí dining table ṣì empty? Oúnjẹ dà?
Kò empty, òun náà ni mò ń sè.
Òun náà ló ń sè láti how many hours? Ló ń sè? Kí ló ń sè? Ṣé òun sórí èèyàn ni?
I'm coming, ma, I'm coming. I'm coming. Ẹ má bínú.
Babe.
You think I can wait for this?
Sweetheart, please, you need to eat something. You ní láti fi nǹkan sínú. Mo sọ fún ẹ, okùn la máa fi ń gbé títà.
Okay.
Torí bó ṣe ń jáde lọ, o lè má jẹ nǹkan kan títí ìrọ̀lẹ́.
You know I'm not foodie, so.
I know, but please just.
All right, I'll do that.
Mi mọ nǹkan tó ń ṣe látàárọ̀ tó ti jí. Mi mọ nǹkan tó ń ṣe. Ah, o mọ ó máa fà bí ìgbín kiri ilé. Ah, kó o máa múnú bí unnecessarily. Láti ìgbà tí mo ti jí ni mo ti sọ fún pé ó yá, lọ prepare breakfast fún wa. Kí lélẹ̀?
Breakfast ni.
Breakfast.
Breakfast.
Lele, are you mad? No, are you mad? Are you insane? Ọjọ́ wo ni mo jẹ irú rádaràdà báyìí lójú ẹ rí láàárọ̀ kí n tó jáde?
Mọ́mì, French toast breakfast ni.
What's this? Kí lélẹ̀? Eléyìí lè máa tọkọ mi fẹ́ jẹ àbí? No, láti bí 2 hours tó ti sọ pé ó ti wà nínú kitchen yẹn wípé òun dáná, ṣé nǹkan tó ń ṣe látàárọ̀ rẹ̀? No, tell me, ṣé nǹkan tó ń ṣe látàárọ̀ rẹ̀?
Babe, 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 please, please, just calm down.
Ah,
Just calm down, please.
ah, God.
Eh? Calm down.
God! Ìyá Mufu.
Mọ́mì.
Oko, just shut up. Just shut up! Láàárọ̀ kùtù. No, ṣé nǹkan tẹ́mi àtọkọ mi fẹ́ jẹ lélẹ̀? What is this?
Ẹ mọ́mì, breakfast ni òyìnbó sọ. Mi ò dẹ̀ lè sáré ròmọ̀là ìsìlẹ̀ fún yín ní iyán. Ẹ dẹ̀ lè sáré lẹ́mu fùfú láàárọ̀ kùtùkùtù nígbà tó yẹ pé ẹnu yóò mọ̀rùn fùfú.
Ah, okay, so o lè ṣe rice. No, o lè ṣe rice.
Ní kí n ṣéǹjì ni.
Oh God. Do you know what? Babe.
It's okay, just calm down. It's okay.
No, idiot ti bàdé mi jẹ́. I don't think I can go out again. Just lọ jẹ́ fún ẹ. Wà á dẹ́ ní nǹkan tí mo máa ṣe fún ẹ. Wà á rí nǹkan tí mo máa ṣe fún ẹ láàárọ̀ kùtù. Láàárọ̀ kùtùkùtù.
Hey, it's alright. Eh, ó ti tó.
Daddy.
Mommy.
Daddy, I mean, I couldn't provoke her láàárọ̀ kùtùkùtù. Ṣé breakfast ni mo gbé wá? And it's not a bread lásán. Ẹ sà, ẹ bá, if you check the bread, mo yán díẹ̀, it's a semi.
Ìyá Mufu, Ìyá Mufu. There's a timetable for food in this house, pasted clearly on that wall in the kitchen.
Yes, sir. And
Now wait, let me talk. Now is toasted bread with egg sauce.
No, sir. French breakfast, semi toast bread.
Mi ò ní French bread is bread.
I semi toast the bread.
What is missing is you don't, bóyá o lè ka nǹkan tó talẹ̀ sára ògiri ni. Mú toast bread, tea, not beverages, with egg sauce. Ṣé jẹ́ n ṣàlàyé fún òun, jẹ́ n sọ̀rọ̀? Ah, àbí kò gèlè oṣù tó wé méjì náà lòdì yẹn kó yọ fi gbádùn. Àtúndì kò mo jọ́kùnrin lèmi ṣe manage ẹ̀ náà. Eh, see, You toast the bread, a tea, then you give all a choice to mix milk with that tea bag. Now this is proper beverages. I don't want to begin to make mention of name and do free advert for a certain product. Nǹkan tó gbé wá ìkọ́ ló wà lórí timetable nǹkan tó yẹ ká jẹ. It's as simple as that.
Ẹ but sir, it is a semi toast bread with a tea olókun.
Ọ̀dà, mo ti gbọ́. Mo ti gbọ́, jẹ́ ń dáadáa.
Ó dà, ẹ má bínú sir. Ẹ má bínú sir.
Ẹ kú àtàárọ̀. Ẹ káàbọ̀. Eléyìí gan, ariwo rẹ̀ ó ju ti katapila lọ. Bó ti ṣe wà epo ní ọmọ àmọ́ Ọlọ́run ò ní jẹ́ ọmọ ẹ̀jẹ̀.
Lámídì, níbo ló wá wà tá tẹ̀hún tẹ̀hún tó?
Ẹ káàbọ̀. Eré ọkọ ni mo wá, mo wá meditate lọ, mo ronú gbèsè ayé mi lọ pé ọjọ́ kan yóò kan gbogbo òsì lọ yóò dáná.
Ṣé eré ọkọ̀ ló yẹ kó wà ní?
Eré ọkọ̀ mọ̀.
Lámídì.
Ẹ káàbọ̀. Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Lámídì, ṣó ya wèrè? No, ṣó ṣe èrè ni? Ẹjọ́ orí burúkú olóró. No, tell me, ẹjọ́ orí burúkú olóró. How many times mo ti sọ fún ẹ wípé ẹnu géètì yìí kò máa wà at alert? Tó bá ti ń gbọ́ ọ̀nù wa, tó ń gbọ́ ọ̀nù mọ́tò wa láti ọ̀nà jíjìn, òun ni kò ti sáré tètè kò ti ṣí sílẹ̀. Ó wà á kíni? Ó wà oṣù ayé màá ló ya wèrè ni. Ah! Ó ya wèrè ni. Dúró náà, iṣẹ́ kí la gbà fún nínú ilé? Kí ni ìwúlò ẹ̀ nínú ilé? Kí ni nǹkan tó ń ṣe? Ókè, ara ti di àbí? Ara ti tù ẹ́, olórí burúkú ara ẹ. Ọjọ́ kìíní àná tó máa mú ẹ wá bíbà tí ọrùn ẹ gùn tó dàbí ajá tó ń yàgbẹ́ ọmí. Tó rí rádaràdà tó ṣe rí náà sí ẹ̀kẹ́ ẹ̀ ti ń yọ. Ilẹ̀kẹ́ ẹ̀ ti ń dán àbí? So ìwọ náà ó lè máa gara sínú ilé àbí? Ó lè máa gara sínú ilé. Ah! Ó fẹ́ wá active mọ́ àbí?
Òun náà lọ̀gá ń sọ. Mo ti wá ń sọ mọ́ ní à eré ọkọ̀ mo wà, mo gbọ́ pọ́n báyìí, mo kúrò lérí ọkọ̀, mo reset ara mi padà, mo sì tẹ́ kíní.
Eré ọkọ̀ iná ló sọ pé òun wà gbà tí mo bá sọ, and it's not big deal.
It's not, what do you mean it's not big deal?
Èèyàn ní rí ìkùnrin máa mì.
Excuse me, please don't tell me that. Ìwọ ló ń bá àwọn people jẹ́. Èèyàn máa bá wọn sọ̀rọ̀, ò jẹ́ kí èèyàn bá wọn wí. Ìwọ ló ń bá wọn jẹ́. Ah! Ẹ má bínú, òṣìwò ya wèrè ni. Mo ti sọ fún ẹ pé tí n bá sọ̀rọ̀ kó yẹ máa sọ̀rọ̀ sínú ẹ̀mí. Ó ṣèrè ní kò fẹ́ dá fún ẹ.
Lámídì, ìwọ náà dákẹ́.
Ah!
Ìwọ náà dákẹ́.
Keep quiet!
Ìwọ náà dákẹ́, Lámídì.
Keep quiet!
Pé kí ni
When I am talking, you don't talk. Keep quiet.
Lámídì, dákẹ́.
Keep quiet Now.
Now.
Oníbàjẹ́ òṣì. Oníranù. Ara ti dé àbí ara ti tù ẹ́? Ó yà wèrè ní dúró. Tó fẹ́ fi mí gúnlá yìí. Mo ń sọ̀rọ̀, ò lè sọ̀rọ̀, ó ṣì èrè ni.
Ẹbí wọn lọ ní kó dákẹ́.
Tó fẹ́ wá sọ mí di rédíò àwọn sọ̀rọ̀ má gbèsè. Say something, are you mad?
Ẹ má ṣe tó ń sọ ṣe.
Èmi náà lè sọ pé kí n má sọ yìí sọ kankan mọ́. Ṣé kí n má fọ̀ fún sọ́ọ́díò tí ó lè jáde ni?
Kò sí wàhálà.
Ẹ lo ní sùúrù, kí ló fẹ́ kó ṣe?
Oh, no.
O ní kó lè sa, ó sá, kó lè sọ tọwọ́ ẹ, ó sọ pé kí ni kó tún wá ṣe?
No, ṣebí olòṣì ara ẹ̀ ó ti pẹ́ nínú ilé ńsìn. Tẹ́rú bá dẹ̀ ti pẹ́ nílé, òwe alájọbí ló máa máa pa kiri àbí? Ó ti sọ̀rọ̀ ẹ di family member wa nínú ilé ìyá àbí? Mò ń bẹ̀ sọ̀rọ̀, ó ń ṣe bí kíní àbí? Kò sí wàhálà. It's fine, it's fine. Just let me.
Láì ṣe Démọ́lá, wọ́n lọ́ mímí dé mi gbẹ. Láì ṣe Démọ́lá tí ń yàgbẹ́ gba wọn mú dé. Sọ̀rọ̀ rẹ̀.
Ìyá
Ìyá Mufu! Ìyá, honestly, àwọn people wọ́n máa jà mí ní wẹ̀rẹ̀.
Ṣé wọ́n can you calm down?
No, don't tell me to calm down. Ṣé ìyá Mufu máa sọ wípé òun ò gbọ́ ohùn mi látẹ̀kọ́ àbí? Ẹ́ so kò sí wàhálà.
Ìyá Múfú bá wọn sílẹ̀kùn, ìyá Múfú wọn náà sílẹ̀kùn.
Where is ìyá Mufu?
Ẹ lò káyìn, ẹ lò tọ́ḿpìn.
Ṣé o ní ṣé this people just work you up unnecessarily. Can you calm down?
It's fine. Ìyá Mufu. Ìyá Mufu. Ṣé o ṣì welcome, welcome olórí púpọ̀. Ibo ló wà látàárọ̀? No, ibo ló wà látàárọ̀ tí mo ti ń pariwo? Ó já wèrè ni. Ayé níyẹn olórí burúkú wo ayé ẹ̀ fẹ́ bàjẹ́. No, ṣé o ti ya wèrè ó ṣì èrè ni? Látẹ̀kọ́ tí mo ti wà lẹ́nu ọ̀nà bẹ́ẹ̀, ṣó fẹ́ sọ wípé o ò gbọ́ pé mò ń kọlẹ̀kùn?
Ọmọ I didn't hear o.
Àìdídíyẹ kò ní dá fún ẹ pẹ̀lú àìdídíyẹ yẹn. Kò ní dá fún ẹ pẹ̀lú àìdídíyẹ yẹn. Látẹ̀kọ́ tí mo ti wà bẹ́ẹ̀. O ò gbọ́ bí mo ṣe ń bá wèrè èké jẹ, o ò gbọ́ bí mo ṣe ń bá wí in the first place àbí? Mo tún wá wà lẹ́nu ọ̀nà bẹ́ẹ̀ yẹn. Láti bí how many minutes mo ń kọlẹ̀kùn, mo ń pariwo. O ò bọ́ síta tí o bá ṣe pé ó ní bí èmi àtọkọ mi ṣe lè wọlé, ọ̀tá fi wọlé, àmọ́ wà lẹ́nu ọ̀nà bẹ́ẹ̀. Olórí burúkú ìkejì ẹ, a wà lẹ́nu gate, à ń tẹ́ ọ̀ títí tí kò sí gate, à ń dé bíbà, à ń kọlẹ̀kùn títí, ìwọ náà wọ́n sílẹ̀kùn, ẹ yẹ wèrè ni. No, ṣe fẹ́ yà mí wèrè sí nílé.
True to God, mi ò gbọ́ kankan.
Torí tó bá tún sún ẹni títí mo bá ra ìgbájúmọ̀ ẹ̀ mẹ́rin, ó ṣì èrè.
Kí ló dé? Ṣé fẹ́ jàbí wẹ̀rẹ̀ sínú ilé ìdí? Because I don't understand. No, I don't understand. Ṣé wọn kì í gba òṣìṣẹ́ ni? Mo gba òṣìṣẹ́ ni. No, ṣé wọn okay? Ẹ ti ń yọ àbí? No, ẹ ti pẹ́ jù nítorí pé mo máa ń fọwọ́ rírọ̀ mú yàbí, nítorí pé mo máa ń bá yín ṣeré àbí? Àti dẹgbẹ́ àbí? Sí finish àbí? Ẹ ti rí mi tán àbí? Nítorí ẹ̀ lẹ̀ ṣe respect mọ́. Ó bà nínú ilé, mo lè kọlẹ̀kùn látàárọ̀.
Gbọ́ mi gbọ́ mọ́mí mi wá truth, mi ò gbọ́ kankan. Daddy, I'm not hear anything. I don't mean ọmọ pẹ́.
I'm not here. Olórí burúkú ọba ló ṣe fẹ́ yẹ. No, ìgbà tó jẹ́ pé ó máa múra bíi wèrè wèrè lọ́jọ́ náà. Àtijọ́ tó ti wà nínú ilé, mo máa ń sọ pé mo múra bíi normal person. Look at you, you look like a clown. No, what is this? No, just tell me, what is this? Kí ni nǹkan ìtumọ̀ gbogbo òṣì tó sojú yìí? No, kí ni ìtumọ̀ orí burúkú tó wà láàrin orí ẹ̀? Kí ni gbogbo eléyìí? Ó máa jí láàárọ̀, ó bọ́lọ̀ ṣe dá ẹ tó dá ẹ lọ́mọlúàbí tó dá tó rẹwà. Kò anybody tí ò bá mọ̀ ẹ́ rí tẹ́lẹ̀, wọn ò ní mọ̀ ẹ́ pé arẹwà obìnrin yẹn, nítorí o ti forí burúkú, o ti ṣe gbogbo, o ti lẹ gbogbo ẹ̀ mójú, wà á lẹ gbogbo nǹkan játijàti yàmàyàmà mójú, wà á máa mú scarf, wà á máa lọ mẹ́tí all the time. Ó ní gbọ́ nǹkan tá a yẹ sọ, ó yà wẹ̀rẹ̀ ni. Kò sí wàhálà. Ó dàbẹ̀ ni pé ẹ ti nídìí ìpààrọ̀. Yes, mo máa pààrọ̀ yín. Tí n bá gba àwọn staff tuntun, wọ́n máa fi mí lọ́kàn balẹ̀. No, wọ́n máa fi mí lọ́kàn balẹ̀. Ah, what? What? Kí ló rùn? Kí ni nǹkan tó rùn nílé?
I'm not nothing. I'm not here.
I'm not àbáyé ẹ̀fẹ́ bàjẹ́. I'm not here. I'm not here. Wọ́n kí ló dé tí gbogbo ilé rùn báyìí? Tó dá mi sílẹ̀, àwọn bíbí kẹsàn-án yìí bẹ́ẹ̀ ṣé ọ̀gbọ́n ni.
Mi ò gbọ́.
Ah God, ẹ ti fẹ́ yà mí wèrè. Àtọkọ àtòṣìṣẹ́, ẹ fẹ́ yà mí wèrè. I don't know. Ó dàbẹ̀ ẹni pé mi normal àbí? No, bẹ́ẹ̀ ṣe ń jẹ́ kí n feel like bẹ́ẹ̀ ni pé mi ò normal àbí? As if I'm not normal, right? What? Why? How can you tell me to calm down? I'm boiling. Jẹun jẹun. Oh, kò sí wàhálà. Anyway, oúnjẹ tí mo ní kò sí, ó ṣáà ti ready, right? Oúnjẹ tí mo pè tí mo ní kò sè kí n tó dé, ó ti ready, right? What?
The food,
What? What? The food. E don ready àbí e no ready?
Oúnjẹ already.
Daddy, kì í ready.
Daddy! Ẹ fọ́. Oúnjẹ ò tí ready.
Ṣáà ní sùúrù, ní sùúrù. Ṣé báwa la ní ilé? Bóúnjẹ ò bá dẹ̀ ti wà ready nsìn, fún ní grace. Aya ààbọ̀ ẹran àtàjìnà àfẹpọ̀ sí, àfiyọ̀ sí, jẹ́ kó take time, àbí ṣé kó ṣe fọpọ̀ mọ́yọ̀ fún wa.
It takes time, it takes time. Ṣé mi ò fún ní time yẹn láti ìgbà tí mo ti pẹ́? No, kí ni nǹkan tó ń fi time rẹ̀ ṣe láti ìgbà tí mo ti jáde kúrò nílé?
Mummy.
O ò tún lè ṣe, o ò dáná. So what have you been doing?
The food, mommy, food.
The food is what you are just saying, the food, the food.
I just ṣàlàyé, let me explain. I put the pepper, I blend the pepper.
All right.
I pick the dirty for pepper. Mo pepper. I blend it.
Àṣẹ ó yàgbẹ́, ó ṣeré ní the pepper nìkan ló ń sọ ni. Ṣé ní pepper ni mo ní kò sẹ́ ni?
Mo jata, mo jata.
Yàrá.
Mo lọta.
Yàrá.
Blender blend the ata. You know blended the pepper. You know blended the pepper.
Does it make any sense? Blender kò blend ata.
Yes.
So kí ló wá ṣe?
Iye òwúkú. Òwúkú.
Blender.
Aláì òwúkú, inú òwúkú.
Just kò sí wàhálà. Oh, it's fine. No, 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 no. Mo ti ń get nǹkan tó ṣẹlẹ̀. Mo ti get picture nǹkan tó ṣẹlẹ̀. Ẹ fẹ́ sọ mí di èèyàn burúkú. Yeah, ẹ fẹ́ sọ mí di èèyàn burúkú. Ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn máa rí mi bí ẹni tó ti wà mentally disturbed. But it's fine. Kò sí wàhálà. Fine. Yàgò lọ́nà, torí tí mo bá kọlù ẹ bí àrà, tí mo bá kọlù ẹ bí àrà.
Hey.
Daddy.
Ìwọ náà, kí ló dé tó o dáná?
Daddy.
Èso tó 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 má tó má tó má tó.
Daddy, kí lẹ ṣe fáwọn ọmọ mi? Kí ló dé tí wọ́n rí báyìí tí wọ́n nulẹ̀? Kí lẹ ṣe?
Iná tó yẹ kí nǹkan tó yẹ kí wọn náà ṣe, ó ṣe.
Mo ṣe àdúrà.
Ń bọ́ lójú àmì.
Ẹ wo, ẹ wo, ẹ fọwọ́
Tó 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 tó. Ó fẹ́ kó wọnú mi ni.
Daddy, ẹ dákun, mo bínú.
Kí ló tí wọn náà dáná?
What you do for ọmọ mi? Kí lẹ ṣe fáwọn ọmọ mi tí wọ́n fi kọ́ra báyìí?
Kí ló fẹ́ ṣe kí ló fẹ́ ṣe fún ìyàwó mi tó fẹ́ kọ́ra?
I don't do anything. Daddy, truth to God, I blended the pepper. I put the pepper for the blender.
Blended the pepper.
You know
Àti wà ń tàbẹ́ ẹ̀ tá à ń kanlẹ̀kùn tábà ní alternative pumping kí la yẹ fẹ́ wọlé. Ẹ̀dẹ̀ ló ń kọ́ra wọn kọ́ra, ẹ̀yin lẹ̀ ń wáìnì ẹ̀.
Blender yẹn ló pariwo. Ìgbọ́n kankan.
Gbọ́n kankan.
Okay, Daddy, why shall I lock you people for outside?
Ìwọ yé lọ aṣọ méjì jẹ́ fi space ilẹ̀.
Kí ni?
Ẹ yọ oyè tí jáde kúrò nínú scarf.
Ìmọ̀ kò dí ni.
Ó mọ̀ pé ó dí.
Ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ dákun.
Ìdí kó ló ṣe kó tó ní ìṣèjọ. Ó sì síta jọ sọ̀rọ̀ tán. Babe, babe, ó dẹ̀ ń ṣe kí ni kò níbi tá a fọ̀rọ̀ sílẹ̀ kí n tó wọ bathroom ni.
Kí ló ṣẹlẹ̀?
Débànkẹ́, àti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ rárá nígbà kìíní kò excuse mi pé mo sáré fẹ́ dé bathroom, kò ju 3 seconds ni mo bá yẹ ní condition tó ti sùn yìí.
Adékúnlé, kí ló ṣẹlẹ̀? Ó ṣàrí pé mo ti sùn.
Àbánkẹ́, ní condition yìí?
Condition wo?
Oúnjẹ ni o.
Ní kí ni?
Àwọn bá má ti agree pẹ̀lú mi pé kí n lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe kí n padà wá.
But Adékúnlé, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yìí? Ah, ó ṣàrí pé mo ti sùn. Wọ́n dẹ̀ sọ́dọ̀ ọ̀la bí kò sọ́dọ̀ ọjọ́ mi.
Débànkẹ́, ní condition tí mo wà ló sùn.
Condition wèrè wo ló wà?
Ara mi ti lè.
Kí ló ń le lára ẹ̀ torí Ọlọ́run? Ah, wá ṣe nǹkan mi wà lọ́rọ̀ ẹ̀ ni? Wáyé tó ṣe jẹ́ pé tó bá ti dọ̀rọ̀ kí ní báyìí, egun ẹ̀ máa máa lé ní ojú ẹ̀ máa máa ràn ní aṣọ èjì, ṣó yẹ kára ẹ̀ sì máa lé kiri lé lọ?
It should be thing of credit to me pé ara mi ṣì ń lé sí ẹ lọ́jọ́ orí. Ẹ na ó yẹ kó inú ẹ máa dùn, kó máa sọ pé, "Ah, ọkọ mi fẹ́ràn mi, mo ṣì ń abuse ọkọ mi ni." Have I done anything wrong?
Ìyẹn kọ́ ni mò ń bẹ́ẹ̀ sọ. Appeal kọ́ mò ń bẹ́ẹ̀ sọ. Mò ń sọ pé ṣé ó yẹ kí ara ẹ̀ sì máa lé at your age? At your age, wọ́n ní téèyàn bá dàgbà, ó máa ń yọgun jà.
Síyàwó mi.
Ó dàbẹ̀ ni pé ìwọ́ṣẹ́ lọ, ìwọ́ṣẹ́ múra ogun ni. What is it? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yìí? Ó dẹ̀ ó rí pé mo ti sùn. Ó mọ̀ yí pé wọn kì í dédé jí mi látọjú oorun báyẹn, àfi tí n bá jí fúnra mi. Bó ṣe jí mi sí, orí ti ń fọ́ mi. Ọkọ̀ ní mi lára for no reason. Ṣé ó yẹ káwọn máa gbọ́ pé daddy àti mummy òun wọ́n ṣì ń ṣe ṣèkúṣe ní èjì?
Ee, Débànkẹ́, ọ̀rọ̀ tó ń sọ ẹ̀wọ̀n, wọn ò gbọ́dọ̀ bá ẹ̀gbọ́n ta o. Wọn ò gbọ́dọ̀ bá ẹ̀gbọ́n ta o. Débànkẹ́, see, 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 see the way this thing is going. Ó máa jẹ́ kí n máa ronú bí ẹni pé mi ò mọ nǹkan tí mò ń ṣe ni. You should be applauding me that you still appealing to me pẹ̀lú lo this long time. O ò sú mi, o ò rẹ̀ mí. It's a thing of joy for you.
How old are you tára ẹ ń lé kiri? No, sọ fún mi, how old are you tára ẹ ń lé at your age, kára ẹ máa lé, kára ẹ máa lé kiri? Ṣé kò yẹ kára ẹ ti rọ̀ ni? No, ní time yìí, ní age, ṣé kò yẹ kára ẹ ti máa rọ̀?
Ẹ máa gbà mí kẹ́.
Látọdún tá a ti ń lé amúkiri náà, mo ṣe ara ẹ ti máa lé gbogbo ara ẹ máa lé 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 lé. Kí ló dé? Irú ara wo ni ara tiẹ̀?
Nǹkan táwọn obìnrin míì gbàdúrà máa lọ rí tó ń sọpọ̀ strange sí ẹ.
Ní kí ni nǹkan náà?
Ní kára ọkùnrin máa lé síyàwó ẹ̀. Ó wù mí, ó ń wù mí sí lójoojúmọ́, ó ṣá. I should get a credit for that.
Sí Aláwìyé, ó tún ti bẹ̀rẹ̀. Tó a bá ti dé irú ẹ sport báyìí náà, òun ló máa bẹ̀rẹ̀ àròyé, ló máa bẹ̀rẹ̀ àlàyé. Inú ń bí mi, ṣó ti pọ́ sórí eléyìí tó tẹ̀síwá ṣe, ó tún wá jẹ́ kí inú bí mi sí. Kí ló dé? Ah, gbogbo èèyàn bẹ́ẹ̀ frustrate mi látàrọ. Ṣé nǹkan mi wà bẹ̀rẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ náà? Ọ̀rọ̀ má bínú kọ́ gbogbo tó ẹ̀ sí wàhálà. Ṣebí torí pé mo sùn tiẹ̀, ìtorí ẹ̀ ló ṣe ń lẹ̀dí mọ́ mi kiri. Excuse me, Màá fọ́ lẹ́bù lọ́rùn.
Ọ̀dà sùn. Àní ọ̀nà sùn, sùn, ọ̀dà sùn. Má lọ.
Please.
Ẹ, mo ti gbọ́.
Kí ló dé náà?
It's okay. Ọ̀yá, Mo ti gbọ́.
Just let me be.
Lọ́rẹ́ jẹ́ so pillow kan. Àbí?
I know wetin anybody talk. Mi ò wojú ẹni tó ń sọ̀rọ̀. If you come, you go collect. Kọ́kọ́ kọ́kọ́ kọ́kọ́. Kọ́kọ́ kọ́kọ́ collect o.
Mo gbọ́.
Àbòsí bá tiẹ̀ jẹ́.
Àbòsí wo ló bá ti?
Àbòsí ta tiẹ̀. Láti iná ilé kejì ní àyín, ọ máa wave sí Ayọ̀, ọ máa ní káyọ̀ mú kan wá kó ṣe gbá.
Mi ò ní ó mú kan wá ń gbà tó jẹ́ pé gbogbo ìgbà ìgbàkigbà ìgbà àwọn oúnjẹ tá a máa ń jẹnu lé òtẹ́ mi lọ́rùn. Mo sì ní kó bá ń rẹ̀ wá 1,000, kó ra dòdò 1,000, kó fi ṣe ẹran méjì sí.
Ní Ayọ̀.
Dòdò tó rọ̀.
Ayọ̀ tó lò lọ́jọ́ birthday rẹ̀ tí wà ń bínú sí ẹ tí ò kí ọ.
Kò sí ìwọ tó lò, kò sáwọn kọ̀ọ̀kan padà.
Kò dáhùn odidi ọjọ́ 8.
Thank you.
Odidi ọjọ́ 8 kò dáhùn. Àwọn Bímbọ́ nìkan ló dá lóhùn.
Kọ́ lọ sànù wa, Ọlọ́run sàwọn náà di ńlá.
Àmín, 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 ẹ̀hẹ́n.
Mo tiẹ̀ ní mo ṣàkíyèsí kan, èmi náà lábòsí kan tí mo
Àbòsí kan lèmi. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe tọ̀dọ̀ yín gbà.
Now, ìmọ̀ tó ń ṣe màdàmú o. Màdàmú tí wọ́n ti ń escalate, wọ́n escalate àwọn ìwà, àwọn tribute èèyàn kúkúrú. Màdàmú ti ń wọ àwọn onídàánkù o, because I don't know why madam is angry anyhow. Mama wọ́n kọ́ mọ angry, wọ́n mọ̀ kọ́ra, wọ́n mọ̀ kọ́ra, wọ́n mọ̀ kọ́ra, wọ́n mọ̀ sí bí ìgbà téèyàn bá ń ta kite, táwọn ń bá okùn jà, táwọn ń bá kite pé lọ sókè, lọ sókè. Wọ́n kàn máa ń ṣe anyhow ni. Ìmọ̀ tó ń kọ́ màdàmú lára.
Ìyá Mọ́fọ́,
Ìmọ̀ tí ń ṣe wọ́n tí wọ́n fi ń ṣe bí ata wẹ́wẹ́.
Mi mọ̀ pé wọ́n ṣe dọ̀dọ̀ wọn náà. Wọ́n ti fojú mi rí.
Wọ́n fojú ẹ̀ rí.
Èmi rò pé mi nìkan ni wọ́n ń ṣe mẹ́ta.
Yóò ṣe wá jẹ ìwọ nìkan, ṣé ìwọ ọmọ gbọ́n tí wọ́n bá ń pariwo mẹ́mi nínú ilé ìgbọ́n ta ni.
Èmi wò pé ẹ̀yin méjèèjì lẹ̀ pọ̀ pé wọn ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀.
Àlẹ́ pọ̀ o, àlẹ́ pọ̀ o, ìmọ̀ tó ṣe àbọ̀mọ́ tó ṣe màdàmú ni.
Ẹni tí mò ń rò rí nígbà tí ó ti jẹ́ pé gbogbo wa ni wọ́n ṣe bẹ́ẹ̀ sí ni, kó má lọ jẹ́ pé wọ́n fẹ́ra kù, bóyá wọ́n ti lóyún. Ọmọ pé bí èèyàn bá lóyún, oríṣiríṣi àrùn ní máa sọ aláboyún. Ẹlòmíì ìkanra ni, ẹlòmíì yóò máa tutọ́ ni, ẹlòmíì ẹ̀rín àrín jù ni, ẹlòmíì eré ó máa fọ́, ẹlòmíì ẹ̀dọ̀ ó máa dùn.
Irọ́, èyí sí oyún. Ṣe bẹ́ẹ̀ alábíàmọ́ làwa náà ta wẹ́ mọ́ dàlẹ́, gbogbogbò là ń wẹ́.
Ara yàtọ̀ sára.
Irọ́ o.
Ọmọ tó lóyún nígbà kan tí mo súnmọ́ dáadáa, ẹnìkan bímọ lánàá, Yétúndé Barnabas. Ẹni náà kọ́kọ́ ń kanra láwọn ọgbà kan, àmọ́ ńgbà tó yá, ọ̀rọ̀ lára rẹ̀.
Ọ̀rọ̀ lára rẹ̀.
Ẹ tó bá jẹ́ pé àwọn náà bá ba dé stage kan, bóyá yóò ọ̀rọ̀ lára àwọn náà, mo fi ń wò bóyá.
Kì í ṣoyún.
Bímọ. Kí la lè ṣe sọ̀rọ̀?
Ìmọ̀ o, ìmọ̀ o.
Àbáwọn àti ọ̀gá ní wàhálà, wọ́n wá ń kanra.
Ìyá Múfú.
Wọ́n kàn máa jẹ tiwa.
Ìyá Múfú.
Má.
Ìwọ bí wọ́n ti wá ń fẹ̀ fún ìfẹ̀ fún bẹ́ẹ̀ tètè lọ́ má jẹun kan. Ẹ ń bá ayọ̀ sọ̀rọ̀ ní èmi ọ̀dọ̀ mi kọ́ lọ́wọ́.
Má.
Fẹ́mi ní dẹ́ńtà, yes, Fẹ́mi ní dẹ́ńtà.
Mọ́mì.
Ìyá Múfú.
Mọ́mì.
Ó yá wèrè rí. Ah, kí ló ṣe é? Wá, kí ló kọlù ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta tó jẹ́ pé tí n bá ti ń pè wá máa kà mí lóhùn? Ṣó fẹ́ sọ pé ò gbọ́ bí mo ṣe ń lọgun ẹ látàrọ̀ ẹ? Irú àrùnfẹ́ òṣìwò nìyẹn?
Mọ́mì, outside náà ni mo ti gbọ́ bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ṣe ń lọgun tẹ́ ń pariwo, òun ló jẹ́ kí n mọ̀ súré bọ̀ ní
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo ìwọ̀n ẹ fún ọ̀kan tó sọ. Èmi ń lọgun, èmi ń lọgun, ó yá wèrè, ẹ máa gbà mí kẹ́. Mò ń lọgun ìyá Múfú lẹ́nu ẹ, ìyálà jẹ́ ẹ ló ń lọgun nulẹ̀.
I no mean am like that.
I no mean am like oh, ah, hey, oh, okay. Àti ṣeré gan àbí? Àrífín ti wà láàrin èmi àti ṣeré pàgọ́, right? Ló ń sọ yí pé èmi ń lọgun lẹ́nu tiẹ̀, mò ń lọgun. Èmi àti ṣeré pàgọ́ àbí? Mo ti bá ẹ ṣeré jù ló ṣe sọ yí pé mò ń lọgun sórí bó ti yá wèrè ẹ. Ah, hey, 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 hey. La ah, oh, okay, it's fine, kò sí wàhálà. Now, why tí gbogbo kitchen ṣe rí jákujàku báyìí? Ah, why tí gbogbo kitchen ṣe rí jákujàku báyìí? Kí ni nǹkan tó ń ṣe nínú ilé látàrọ̀?
Mọ́mì, ẹ̀yin lè ń fojú jákujàku wò ó. Mo ti tún kitchen eléyìí sí, I've clean purify the kitchen. Mo kàn lọ ta lọ dádú ẹbí nínú ẹbí bucket àbí bucket bin ni mo lọ jù nù tẹ́ fi pè mí tí mo fi súré bọ̀ láti ta.
Okay, so ìyẹn ló wá lọ ṣe tó fi lọ bí ẹ̀mí ìyá láró látàrọ̀. Ó lọ ṣe ẹ̀yẹ náà, ṣé o gbọ́ mọ́tò lọ ni? Ṣé o gbé cab lọ ni? Tó fi lọ látàrọ̀ láti bí sí ẹnu ọ̀nà bẹ́ẹ̀ ló lọ bí olórí burúkú látàrọ̀. Kí ló kí ni mọ́mí kí ok, mo gbẹ́, kí ló fẹ́ sọ?
I just step outside now. Mo lè jáde ni.
Ó ṣe jáde ní lọ, ṣó ń ṣèrè ní? Ṣé mi ò mọ nǹkan tí mo sọ ni? No, ṣé mi ò mọ nǹkan tí mo sọ ni? Ah, ṣé o mọ̀ gbà tí mo ti dé bí báyìí? No, ṣé o mọ̀ àtìgbà tí mo ti dé bí báyìí? Plus àtìgbà tí mo ti pè ẹ́.
Ah, mọ́mí ẹ̀ ó dẹ̀ mọ́ bínú. Mọ́mí ẹ̀ mọ́ bínú. I have apologies ẹ jọ̀ọ́.
Kí ló dé? Gbogbo yín ẹ̀kọ́ decide láti ṣorí burúkú sọ́wọ́ kan náà. Irú àwọn òṣìṣẹ́ òfò gan lélẹ̀. Kò sí wàhálà, just get out of my sight. Get out. Get out. Kó lọ ṣe nǹkan tó yẹ kó ṣe.
Apologies. Ẹ mọ́ bínú.
Get lọ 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 wá nǹkan ṣe. What?
Ẹ mọ́ bínú nítorí Ọlọ́run. Ẹ dákun, I want to ask you a question. Mo fẹ́ béèrè question lọ́wọ́ yín ló jẹ́ kí n padà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Okay.
Sọ̀rọ̀! Ah, kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀! Ah, olùfẹ́ bá mi sọ̀rọ̀, o dẹ̀ mí lòkè, omi lọlẹ̀.
Mọ́mí, ẹ ti kó mi ní fún jẹ, ẹ ti kó fún mi jẹ, mo ti fẹ́ domi mọ́ mi. Okay, okay. Olúwa bá mi lọ ṣàánú mi Ọlọ́run. Okay, mọ́mí, I want to ask you pé in the time that mo tẹ̀ kọ́kọ́ débi báyìí, mọ́mí, ẹ kì í máa ń ṣe báyìí sí mi. Ẹ máa ń fìfẹ́ bá wa ṣeré ni. Ẹ train mi báyìí, ẹ jágbe mọ́ mi báyìí, ẹ máa ń fi ọwọ́ fà mí mọ́ra, ẹ fún mi kan, ẹ bá mi ṣeré, ẹ ní bá yín fa eegun, fa ẹsẹ̀, ẹ jẹun kù fún mi màá jẹ. Then the people of the outside, that mean pé other culinary tájọ́ ń ṣiṣẹ́ nínú ilé yìí, ẹ máa ń bá wọn náà ṣeré. Tèmi tiẹ̀ ló pọ̀ jù, but mo kàn notice pé ṣàdédé, suddenly, ẹ yẹ̀gẹ̀rẹ̀ kúrò nínú attitude yẹn.
Ó wá dàgbà pé èèyàn kúrò nínú ẹ̀ẹ̀rùn, ó bọ́ sínú òjò. Ẹ wá ń ṣe bí ẹ máa ṣe bí thunder, ẹ máa ṣe ẹ I mean, mi ò lè ṣàlàyé. Ẹ bá rí wa báyìí, ẹ máa ṣe ẹ tí wọ́n di ẹrù jẹjẹ mọ́nú lé. Mo ń rọrọ yín níjẹta, àwọn bọ́ lọ́wọ́ mi ni. Mi ò kàn fẹ́ sọ fún yín pé mo fọ́ àwọn ni, but today I have spoken pé àwọn bọ́ out of fear, feardom náà ni. Out of ẹ wo mọ́mí, ẹ ti change gan.
So mo ṣe so nǹkan tó ń tà láti sọ ni pé mo ti dìdìgbò lúgi, àbí? Ah, no, right, no, àbí gbogbo nǹkan tó sọ kalẹ̀ ní ìsìn, nǹkan tó túmọ̀ sí ni ẹ pé òkè mo dáa tẹ́lẹ̀, mo nice sí ẹ tẹ́lẹ̀, mo máa ń ṣe dáadáa sí gbogbo yín tẹ́lẹ̀, but sí mo ti ń ṣe bí wèrè, àbí?
Ah, mọ́mí.
No, mo ti ń ṣe bí wèrè, àbí? No, tí mo bá ń ṣe bí wèrè, ẹ̀yin náà kàn lè yà mí wèrè. Gbogbo wa wèrè tẹ́ ń wù kiri nílé, òun náà kọ́ ló sọ mí di wèrè rí. Ẹ́ o sọ pé mi ya wèrè, àbí? Ah, wèrè wọ́n lọ sọ.
Mọ́mí, mi say you wọ́n ya wèrè.
No, gbogbo nǹkan tó sọ kalẹ̀ sí, kí ni nǹkan tó túmọ̀ sí?
Pé wá ya wèrè.
Ẹ pé mo ti ya wèrè ní, àbí? Pé mo ti di ìdìbò lókì.
Èmi máa sọ pé ya wèrè. Daddy ò sí lé.
Ó tiẹ̀ ti dáa, ó ti dáa, ó ti dáa.
Mọ́mí, I cannot say pé ẹ ya wèrè. I cannot ever, ever, ever in my life say that ẹ ya wèrè.
Kò sí problem, kò sí problem. Ṣáà wá bó ṣe fẹ́ kó rí burúkú ẹ̀ kó wá ló kó lọ ṣe kó tí mo ní kó ṣe.
Mi ẹ má bínú. Ẹ mọ́mí.
Get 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 get.
They no dey hear wetin anybody talk.
Mo máa change ọwọ́ fún gbogbo yín nínú ilé.
If you
Eré tí mò ń bá iṣẹ́ ti pọ̀ jù. Can you imagine? Ó sọ fún mi pé mo kọ́ra.
Talk too much,
Mo kọ́ra? No, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀ báyìí, èwo ló mú kọ́ra dání?
Kọ́kọ́ ooh, ooh, ooh. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ po. Àní ẹ̀ wetin anybody talk. Mi ò wojú ẹni tó ń sọ̀rọ̀. If you come, you go collect. Kọ́kọ́ kọ́kọ́ kọ́kọ́. Kọ́kọ́ kọ́kọ́ collect o. Kọ́kọ́ kọ́kọ́ kọ́kọ́. Kọ́kọ́ kọ́kọ́ collect o. Wọ́n ti gé mi létí lọ.
Babe, o enjoy program yẹn?
Mo ń gbádùn ẹ̀.
Ah, ó máa wá interesting gan. Mo tiẹ̀ máa ń wò all the time. Má sọ òyìnbó. Báwo lèèyàn ṣe máa wà tí ò ṣe ní sọ òyìnbó? Kò sí bí èèyàn ṣe ní ṣe mistake náà. Wọ́n á béèrè ìbéèrè oríṣiríṣi lọ́wọ́ ẹ̀. O ò dẹ̀ gbọ́dọ̀ sọ òyìnbó rárá àti rárá.
O lè ṣe so.
Ẹ ò lè ṣe so, o ò lè ṣe okay. Ó dẹ̀ mọ̀ kó gbogbo àwọn kíní yẹn ó ti mọ́ wa lára. Ó lè jẹ́ pé ẹlòmíì bóyá ó yẹ kó jẹ́ bí i ₦1 million bí 500,000. Ó lè jẹ́ so lásán.
Lásán ló máa jẹ.
Ló máa já dànù. Very interesting program. Ah, ó tiẹ̀ máa
Ẹbí ọ̀rọ̀ ọwọ́ aléyàn láyà jì, ó lọ ilé ìláyà jì, ó ń kún wọn láyà jẹ.
Ó tiẹ̀ máa ń fọ́ ní ìsinmi gan lọ. Má sọ òyìnbó. I'm sure eléyìí tó wà mẹ́rin sí ó máa tó sọ òyìnbó kan.
Tó wá jẹ́ ń sọ òyìnbó sí ẹ lápá bí bébì. Báwo dẹ̀ wà ní ó máa tọjọ́ mẹ́ta. Ìsàlẹ̀ la ti ń pàdé all the time. Kí ló ṣòkè? Kí ló ṣe bedroom? Ẹ́
Sókè àbí kí ló ṣẹlẹ̀ bàbá yìí?
Ìṣá wa lè bàtẹ̀ wá fẹ́ tàkì ara wọn báyìí. Àwọn orí tó fi ṣòwe ṣì wà ń bẹ̀ àbí wọ́kọ̀? Ẹ́
Mo tí a máa enjoy nǹkan tá à ń enjoy lọ.
Ẹ̀, mi ò máa torí Másòyìnbó jókòó sísàlẹ̀ torí kí n máa ráyè fara ro ẹ̀ mà ní láì ṣe máa ń jà. Wàá fún mi lóúnjẹ, wàá fún mi lómi. Mo bá dọ̀rọ̀ ní pé ká súnmọ́ ra ẹni. You distance yourself. Ṣé mo ṣe ẹ́ ni?
Dékúnlé, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Torí jẹ́jẹ́ mi ni mo jókòó, mi ò fẹ́ wàhálà, mi ò wá wàhálà o. Jẹ́jẹ́ mi ni mo jókòó síbà tí mo rọra ń wo program mi o. Àtìgbà tó ti dé, tó ti gbọ́ ti dé, tó ti ní ká máa mọtí, ká máa mọtí, ká máa mọtí, òun ni mo ti mọ̀ yí pé oníbàárà ẹ̀ ń bólè bọ̀. Torí ẹ̀ ni mo ṣe ra gbé ọtí ẹ̀ síbẹ̀ tí mi ò bẹ́ẹ̀ mú. Àtìgbà tó dẹ̀ ti ń dà sára, tó ń dà sára, mo ti mọ̀ yí pé ọwọ́ kọ́ ló máa yọ nídìí ẹ̀.
Èmi náà wo content ẹ̀, mo ti mọ̀ pé ti máa mu ọtí abọ́sọ ní wèrèwèrè gbòde bí tí ń ṣàkó.
O rí i pé torí ẹ̀ ni mi ò ṣe bẹ́ẹ̀ dédìí ẹ̀.
Ẹ jẹ́ pé wèrèwèrè yẹn ṣe mí nìkan.
Stop, ah, stop, ah, stop, stop, stop. Ah,
Ṣé òun ṣeré ni?
Kí ló dé?
Do you know this is a rejection? In marriage, kọkùnrin máa gbìyànjú àti fẹ́ fọwọ́ kan ìyàwó ẹ̀ kó máa gbà lọ́wọ́, rejection ni. And we handle your rejection different in different way. Psychologically, it makes me feel I'm no longer worthy to be your husband.
Ẹ jọ sórí ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Tó bá ń sọ kínní, o máa ń sọ bí nǹkan kan tó wà Important sí life wa.
I'm not saying it's so important.
At what age?
Copulation between husband and wife.
At what age?
Kí lọ gbogbo ọjọ́ orí ẹ̀ tó wá di pé.
Excuse me, jọ, torí Ọlọ́run, nǹkan tí mo ti ṣe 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 ṣe, tá a ti jọ ń ṣe bọ̀ láti secondary school, tá a ti fi bímọ, àwọn ọmọ ti wà ní yunifásitì. Jọ, ṣé mo jẹ́ ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé ni? Ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé ló máa ń ṣàkí ọkùnrin, mi ò jẹ́ ìyàwó
Ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé ni ẹ sí mi, òun ṣàkí mi all the time ni. I never get tired of seeing you. You appeal to me. You are my wife.
Èmi ṣàkẹ́ bí mo ṣe wà?
You look sweet 16 to me.
Èmi look sweet 16 bí mo ṣe wà?
Allow me care.
Bí mo ṣe gẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ yìí, mo look sweet 16.
Oh, gẹ̀rẹ́gẹ̀ jígẹ̀ o, lọ́dọ̀ tèmi ò gẹ̀rẹ́gẹ̀ jígẹ̀ o. Allow yourself to be loved. Let me caress your body. Relax. Gbogbo nerves wọ̀nyí, ẹ kó sàn lẹ̀. Ẹ kó sí gbogbo ìlú lè kó yẹ kó lè báyìí lọ́jọ́ orí.
Ara ń ni mí. Bó ṣe ń dàsí, bó ṣe ń tẹ̀ mí lára yẹn, ara ń ni mí.
Èmi Dékúnlé máa.
No, it's not you. It's not that I don't like you or I don't love you. But ara ń ni mí.
O like me, o love me, wá yọ population kúrò, o yọ ìgbésí ayé mi kúrò.
See, ó ń dùn mí because you are not getting me. Oh, understand me. See, I'm not feeling anything. I am not feeling anything. Mo dẹ̀ feel pé okay, age ni. Àti ṣe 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 àti kò sí tuntun, kò sí bàbàrà ń bẹ̀, kò sí ibi tá a ti ṣe, àti ṣe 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 ṣe, kí ló kù?
What are you talking about? Kí ló ń ṣe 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 ṣe? I never get tired of you. You appeal to me all the time. You are my wife. Àbí ká lọ rí therapist ni?
Ṣé mo ya wèrè ni?
And you cannot just turn off like that. You switch off. It's not nice.
It is a normal thing.
Lọ́jọ́ orí wo?
Yes, àti oyin ìjì kan kò yẹ kó máa léfùrù kọ̀kọ̀ léfùrù kọ̀kọ̀ mọ́.
Wọ́n sọ fẹ́ mọ́, kí ló sọ?
Ní kíni? Dékúnlé, ṣé o ò wo mírọ̀ kò wo rẹ̀ ni?
Kí ló ṣe mí?
Irun funfun ló ti kórè ẹ̀, ló ti kó gbogbo ẹ̀kẹ́ ẹ̀.
Ẹ ṣé Irun funfun wá ẹ̀tẹ́ o, ṣó máa affect sexual life mi ni?
I don't understand. What ṣé o ṣì lẹ́nájì ni?
Kí ló fi ń ṣe débi kó ẹ̀ tó? Are you joking with me?
What?
Are you pulling my legs?
No, wo bó ṣe ń ránṣọ.
You have to watch yourself. If you want to joke with me, don't joke with sex.
As in, I don't understand you. Tó bá ti dọ̀rọ̀ kíní ìgbà, ó máa yọnu lójú ni. Wo bó ṣe ń pòfo ló.
Ẹ máa pòfo lóò, ẹ̀tọ́ mi ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Even if it's once in a month, it's okay. I'm not saying I want to do marathon sex. You are my wife, for God's sake. Ẹ bó ṣe ń rí yóò yé mi. Àwa live a priest àti nun ní ilé, à ń ṣe Holy Father, Holy Mary. How is that? How you comfortable? How you not scared that I might even go out and begin to have extra marital affairs?
Wo sórí, Dékúnlé, jẹ́jẹ́ mi ni mo jókòó. Tó bá jẹ́ pé mo mọ̀ yìí pé wàhálà tó máa kó wá bá mi bó ṣe dé yẹn ni màá ti dìde. But ní báyìí náà kò tí wà tó late. Ṣé
Kéèyàn má tẹ̀lé sọ pé ara mi gbé fún kẹ́ mo fẹ́ fọwọ́ pọ̀ ìyàwó mi o. Small, something small like this. Kò ní wọn kó di gbogbo ká pariwo.
Ṣé o tiẹ̀ lẹ́nájì ọ̀hún ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mí? Kí ló ṣe energy mi? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ sí energy? Kí ni mo fẹ́ energy ṣe?
Ní èjì tó wà yìí náà.
Ẹ dẹ̀ sọ èjì, kí ló ṣe mí? Ṣé mo 70 ní? Bàbá ẹ ti fọ́ mi báyìí, ó mú fún yàn lóyún. Kí ló ṣe mí?
Ó mọ nǹkan sórí, tó bá ti yó, bóyá kó lọ sùn.
Èmi yó?
Àti nǹkan tó ṣẹlẹ̀ ní àtìgbà tó ti mọtí náà ni o ti misbehave. So bóyá kó lọ sùn.
Ṣé o rí kíní rò pé it's actually create kind of distance away from you. There's no intimacy between me and you, and you feel comfortable with it. It gives me this kind of sense of rejection pé o ò rí mi, o ò rí tèmi rò. All you want to talk about is ṣo máa jẹun, ṣo máa mu, o máa fún oúnjẹ bọ́ mi láàárọ̀, wà bọ́ mi lóde, o ò bọ́ mi ní oúnjẹ ẹ̀mí. The one that will put joy into my soul. Téèyàn á sùn tí màá gbórí rẹ láyà dáadáa pé o sùn láyà olùgbàlà rẹ. Wọ́n palẹ̀ mọ́ gbogbo ẹ̀ kúrò lẹ̀, àárín kankan ṣe wà kàn sọ pé breakfast rẹ o, lunch rẹ o, o fẹ́ fún oúnjẹ pa mí ni. Ṣé mo ní oúnjẹ ara ló mo fẹ́ jẹ nàbó oúnjẹ ẹ̀mí?
Mo mọ nǹkan, Dékúnlé, mo rí pé o ti high. O ti high, o ti wà ní high level.
Èmi high?
Yes, mi ò bo máa dá mọ tí ẹ lọ.
Kí ni máa dá mọ?
Máa dá mọ tí ẹ lọ jàre, o tí ní mi lára, kí ló ṣẹlẹ̀?
Sọmọ ìmọ̀ nǹkan tó you know the implication of what you are doing. Òun ló tún rèdí lọ yìí. Ṣé máa rape ẹnu lé ni?
Ìyàwó gbọ́ o, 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 o. Òrékè lẹ́wà. O baby o. Mo ní kó gbára dúró fọkọ baby.
Má bàa bọ̀. Má bàa bọ̀.
Babe,
Yes, dear.
I'm really sorry about last night.
What happened last night?
Gbogbo drama tó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀. I was not just in the mood. Mm? I'm so sorry.
It's okay. No offense taken. We manage rejection in a different way. You are my wife. I have access to you at any time. Tànà lè rí bó ṣe rí. Bọ́ kí ló ṣe ní? Kí ló Ṣọlá? Kí ló ṣe gbogbo alẹ́ rẹ bẹ́ẹ̀ tó máa tẹ̀lé?
Àtàárọ̀ mo kàn ti ń feel guilty, mo ti ń feel bad, mo ti wò pa báwo ni mo ṣe fẹ́ bẹ ọkọ mi báyìí. Nítorí ẹ̀ ni mo ṣe ní kí ìyá Mọ́fó kó bá mi ṣe favourite ẹ̀.
Àmàlà dúdú.
Àti ewédú.
Àti ewédú. Pẹ̀lú ògùnfe.
Mọ́mí, mọ́mí. Ah, mọ́mí, mo like mood yín lẹ́nu o. Ṣé ń gbádùn ẹ̀? Mọ́mí, ṣé kí n má tán yìí? Inú mi dùn bínú yín ṣe dùn lónìí. Ah, sẹ́rí mood tẹ́ ẹ wọ̀ lásán yìí. Mood yìí ló kọ́kọ́ ẹ̀, òun ló approach mi, òun ló hug mi nígbà mo step into the building. Mood yìí lẹ mọ́ fi ń kó mi mọ́ra. Ah, kò dàbí mood ti tẹ́lẹ̀. Mood òjijì yẹn. Ah, it's a terrible disastrous aggravation mood ni. Ah, it's a hellfire mood. It's a inú àpáàdì mood.
Ìyá Mọ́fó.
It's a jàgídíjàgan mood.
It's okay. It's okay.
Daddy, you can say.
Can you go back to your station now?
Yes, sir. Yes, sir.
Well, bóyá torí irú oúnjẹ tí ìwọ náà sè fún wa lọ́sàn-án, òun ló jẹ́ kí mood mi dá.
Ah.
Because oúnjẹ ó dùn yàtọ̀.
Ah.
Pàápàá jùlọ ewédú yẹn ó yọ̀ dáadáa.
Mm-hmm. You can say that again.
Ah. Thank you very much. Sẹ́rí bó ṣe wà yẹn, ìṣègbodò original. Ìṣègbodò gidi ni mo rò.
Ṣé wàá mú nǹkan? Mo máa jẹ sí o.
Oh, very good.
Máa jẹ sí. Ó máa bá mi bomi ọbẹ̀ díẹ̀ wá. Ó dẹ̀ máa fún gúfè kan sí.
Ẹ sọ pé ẹ fẹ́ gùnfẹ́ méjì.
Babe, mi ò jáde mọ́ lẹ́nu.
Yes, babe. Really?
Yeah.
Why?
It's me and you in this house.
Really?
We lock it down.
So lockdown ni mo wà báyìí.
Lockdown lọ.
Ah, hey, hey, yeah.
I'm okay with it.
Oúnjẹ tí mo máa jẹ ní.
Oh, ẹni lẹ́rú ló lẹ́rù.
No wàhálà. I'm all yours.
Ẹni lẹ́rù ló lẹ́rù. Àtẹrù àtẹrù tó lówó ẹ̀ ní ṣe.
Kí ló ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Ah, ṣojoojúmọ́ la máa máa jà lórí kíní ni? Ah, ìwọ náà ló ní mí lára ń bíbà yìí tí mo fi kúrò lẹ́gbẹ̀ẹ́ tí mo fi gba yàrá àwọn ọmọ lọ. Ó tún wá bá mi bẹ̀, ó tún ní mí lára mọ́ bẹ̀. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀? Mo fi padà wá bíbà yìí sí. Ó tún ń gbọ̀ tẹ̀lé mi káàkiri. Ṣojoojúmọ́ la máa máa jà lórí kíní ni láì ṣọmọ kékeré?
Débànkẹ́, ó ti mọ̀ mí ilẹ̀ títa sí.
Ah!
Gbogbo nǹkan ni mo lè bàjẹ́ sí. You know I'm faithful to this marriage. Mi ò ní bòmíì tí mò ń lọ. Èyí tí mo dẹ̀ ní iná náà ní ma. Tí tára mi bá lè sí ẹ. Yeah, like I said, it's a good thing. Ó ò sú mi, ó rẹ̀ kò rẹ̀ mí sí ẹ. Ara mi ò kú sí ẹ. It should be something that you applaud me, kọ́kàn mi love me. It's something you need to be cherished.
Dúró ná, kí ló dé tí a fẹ́ ní àgbọ́yé láàrin ara wa mọ́? No, a máa ń ní understanding láàrin ara wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló wá dé tí gbogbo ẹ̀ wá rújú láàrin wa báyìí?
You changed.
Ẹyọ, ó yẹ kó lè understand mi gbà yẹn. Ah, ṣé kò kí ń rẹ̀ ìwọ ni Dékúnlé látọ̀ọ́dún yìí? Ṣé kò rẹ̀ ẹ́ ni?
Débànkẹ́, Ọlọ́run jẹ́ kó rẹ̀ mí. Àṣẹ ló máa ń give up o. Ah, gbogbo ara mi ló lè kókókó yìí. I'm a man, you are a woman. I can understand sexually, your urge might be reducing. But as a man, I see bí mi ṣe ń dàgbà sí ní ojú tèmi ń dàgbà sí, we need to balance this thing. Outright rejection yóò dáa.
Ṣé o yẹ kí urge wa kó jọ reduce papọ̀ lọ́wọ́ kan náà?
Ẹ à ń ṣọjọ́ orí kan náà.
Ìwọ gan tó wájú mi lọ gan ló yẹ kí urge ẹ ti kú dànù.
I'm a man.
Kò tí ẹ ṣe kó yẹ kó reduce.
I'm a man.
Òun náà ni mò ń sọ pé bó o ṣe dàgbà tó at 60 plus, ó yẹ kí urge ẹ fún sex kó ti kú.
Tó fẹ́ báyé mi jẹ́ ni.
Ṣé mi fẹ́ báyé ẹ jẹ́ at 60?
Àṣìṣe kì í má ní nǹkan ṣe pẹ̀lú pé yá ìyàwó mi mọ́.
Ah, ọ̀dà ṣo fẹ́ gbọ́? Tí ìwọ tí egun ẹ bá ṣì ní, egun tèmi ti sàn. Sí, ara ni mí. Jẹ́ kí n sọ fún ẹ, ara ń ni mí. Tó bá ti fọwọ́ kàn mí báyìí, ara máa ń ni mí ni.
Débànkẹ́.
Kíní ìyá, I am not feeling it again. I am not feeling you again. I don't feel like having it again. Kò kí ń dùn mọ́ mi mọ́.
Kò kí ń move mi, kò kí ń ṣe nǹkan kan fún mi. I don't feel honey again. I do not feel honey again. Ṣó ti yẹ? Sórí ìgbà gbogbo ìgbà tó bá force mi láti ṣe, ó máa ń dàbí ìgbà tó ń ṣá mi lọ́gbẹ̀rẹ̀. Ara máa ń ni mí, ara máa ń ni mí gan tó bá ń ṣe. And mo dẹ̀ ti ń rọ́jú, mo ti ń rọ́jú, mo ti ń rọ́jú ṣe é fún ẹ láti jọ ẹ, but I can't do it any longer. Mi ì lè ṣe, ara ń ni mí, ara ń kan mí.
Debanke, the weight of your words are killing me. Psychologically, you are messing up with my head. How could you say to your husband, ọkọ àárọ̀ ẹ̀, pé tó bá ti fọwọ́ kan ara ni ẹ́? Are you tired of me?
Yes. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. I am tired of you.
Debanke.
Yes, I am tired of you.
You are tired of me?
No, I'm not tired of you as my husband. I love you. I still love you. I love you very much. But I am tired of you here.
Debanke, kò sí nǹkan tó fẹ́ lẹ́yìn eléyìí. You have to love this and love me. Without this, I'm useless.
Well, no. Sórí kiri yìí, mi mo bá ṣe fẹ́ sọ. Mi mo bá ṣe fẹ́ sọ. I'm tired.
Debanke, you are tired.
I am tired. I'm tired. I'm tired of you.
Debanke, do you know this is form of a rejection?
Anything tó bá ń wù ẹ́.
And we handle rejection in different way. It affects me. Ah, ìwọ ọmọ yìí. Debanke, you don't know how your words are killing me. How could you say you are tired of me? This is utterly destruction for my health and rejection for my whole being. We handle rejection a different way. Ibi tí kìíní gbà lára mi, ẹ Debanke, lórí ọ̀rọ̀ òní kìíní.
Dékúnlé, ó fẹ́ máa ké lórí sẹ́yìn.
Yé, mo lè ké o, I can cry.
Ní ìwà àdúrà àgbàlagbà tó tó yìí.
Debanke.
Ó fẹ́ máa sunkún lórí sẹ́yìn.
Ní nǹkan tó ń ṣe yìí, ó dẹ̀ mọ̀ pé ojú kọ́ báyìí dàdá mi ní Debanke. Debanke, Ọlọ́run wà o.
Òrékè lẹ́wà, oh baby yo. Mo ní kó gbára dúró fọ́kọ baby. Yeah.
Báwo ni everything?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, sir.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé gan, doctor.
Ṣé wà okay?
Yeah, I'm well, okay. Thank you, sir.
Mo fẹ́ bi yín láwọn question kan.
Okay.
Torí nǹkan tí test gbé jáde. Báwo ni menstruation yín lately?
Ah, ó ti pẹ́ tí mo ti rí last o. In fact, mo ṣì ní lọ́kàn pé máa wá sí hospital láti wá ṣe check up because tí mo bá recalculate dáadáa, ṣé kò tí ní fẹ́ máa súnmọ́ a year báyìí tí mo ti rí gbẹ̀yìn.
Okay. Torí nǹkan tí result gbé jáde náà ni pé wọ́n ti wọ menopause.
What?
Menopause.
Meno what?
Lọ́jọ́ orí wo?
At what age?
Àwa èèyàn la kàn máa ń reason pé bóyá age kan. Medically, anybody above 40 ló lè wọ menopause. And torí ẹ̀ la ṣe máa ń gbìyànjú láti advise àwọn new couples kó tètè bímọ tí wọ́n bá fẹ́ bí, nítorí pé it can happen at any time. Yeah, range oníkálukú ló kọ́ máa ń differ torí body system. Tí ẹ bá ti ń ṣàkíyèsí dáadáa náà, ẹ ti máa máa observe àwọn symptoms kan bíi time to time mood swings, tó jẹ́ pé nǹkan kékeré ó kọ́ máa máa bí wọn nínú unnecessarily, àbí sometimes in the night kọ́ máa sweat unnecessarily, yeah, or majorly low libido.
Ẹ ṣé, doctor. Mo mọ̀ pé menopause ó lè máa ṣe reverse, but ti sexual life ẹ̀ ṣe ó tẹ̀ ní nǹkan tá a lè ṣe tá a lè enhance ẹ̀?
You mean the Oh, there is solution to that.
The sex part. Okay.
Because tí sex drive bá ti wear off báyìí, we have to boost it back. And the major ways náà tá a máa gbà, wọ́n gbọ́dọ̀ máa ṣe physical exercise time to time. And màá dẹ̀ recommend àwọn supplement kan fún wọn tó máa máa lò. And Majorly, màá tún fún wọn ní àwọn lubricants kan náà tí ẹ máa máa apply. And kò dẹ̀ wá tán síbẹ̀ o. After all that náà, ẹ mọ̀, ẹ gbọ́dọ̀ gbìyànjú kẹ́ spice up relationship yẹn a bit. Ẹ mọ̀, gbogbo nǹkan tó máa máa múnú wọn dùn, tó máa máa mú ẹ̀rín wá, bóyá like vacations, time out.
Mo ti gbọ́ yín, doctor.
Ẹ ṣé gan, doctor. Thank you.
Thank you. Ẹ nígbà tí tòní sex yẹn ti ṣe reverse, ìtọ́kù fúyẹ́. Ẹ yá máa lọ.
Ṣó dẹ̀ ti tán báyìí? Ṣojú wa dẹ̀ ti jà báyìí? O ṣáà dẹ̀ ti gbọ́ nǹkan tó fẹ́ gbọ́. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe ló dàbí ẹni pé òun wò mí bí ẹni pé mo ti wà insane. Wọ́n ti ṣàlàyé fún ẹ wípé kò ń ṣe pé mo ya wèrè. I am not insane. Nǹkan tó fà tí mo fi ń kanra kiri ilé, tí mo fi ń ní mood swing káàkiri ilé, wọ́n ti ṣàlàyé fáwọn méjèèjì báyìí. Ṣé a dẹ̀ lè sinmi agbájá báyìí?
Debanke, I never said you are mad. Orí ọ̀fẹ́ la rí gbà. Bí nǹkan bá ń ṣe èèyàn, tíyàn tètè mọ̀ pé nǹkan tó ń ṣe mí rè, then á tètè mójútó. Now that we know what you have as an issue, thank God the solution wà fún. They provide solution for it. Ìwọ ni kó wá fọkàn sí gbogbo nǹkan tó ní kó lò, kó lò lásìkò. Ètò yẹ kó gbẹnu wọlé, kó gbẹnu wọlé. Ètò yẹ kó faraṣe, kó faraṣe, kí gbogbo ẹ lè padà jọra.
Solution. Solution. Kí n tún bẹ̀rẹ̀ wo sórí. O ti stress me enough for today. Ṣó ti gbọ́? Bí mo ṣe wà, ara ń ro mí. Ara ti ń ro mí already. So mi ti ẹ̀ fẹ́ gbọ́ anything. Ah, mi fẹ́ gbọ́ nǹkan kan tí ń ṣe wà yìí o. Mi fẹ́ gbọ́ nǹkan kan. Wọ́n ti ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa báyìí. Kó ní kálukú kó ṣàgbéjẹ mọ́wọ́ ni. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò ń ṣẹjọ́ mi. Kò ń ṣe fault mi. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ yìn mí nù. Ah, ẹ yìn mí nù.
Ẹ a ti agree pé nǹkan ń ṣe, wọ́n ti provide solution. Then you go ahead and begin to attend to those solutions.
Ó dá gbogbo solution tá à ń sọ yìí náà, gbogbo wàhálà tẹ́ fẹ́ kó mi sí nísìn jọ, kí ni èrè wa ń bẹ̀?
Debanke.
No, kí ni nǹkan tó wà nílẹ̀ yìí, kí ni nǹkan tá a fẹ́ fi ṣe?
It's been 6 months without sex in this house. 6 good months, calendar month without sex.
Ṣé òun kájọ fún mi?
Mo ń kà.
Ó mọ nǹkan tó máa ń funny sí mi nípa ọ̀rọ̀ ẹ̀ tí máa ń wọ̀ ẹ́ bó ṣe ń ṣe.
Kí ni?
Òun mo máa ń wò pé òkè ìgbà tá a ṣe bẹ̀rẹ̀ gan tó yẹ kí n máa ṣáàkì ẹ̀ bí iná. O kì í dà mí láàmú tó tó yìí, o kì í fòrò ẹ̀mí mi. Ìwọ̀nba ìta bá lè ṣe náà ló máa tẹ́ lọ́rùn.
There was no abstinence then. Tí má ti bí ẹ wà down. It could be once in a week, it could be once in fortnight, but at least wà down. Nsìn ò down, òun kọra, òun lé mi ṣàǹṣàǹ. Ẹ ìyàtọ̀ tó wà ń bẹ nìyẹn. Ìyẹn ti lọ, ìmíì tún ti replace ẹ̀ ń bí báyìí.
Wo Adékúnlé, o ò ní ìdá sí ní mi lára o. O ò ní ìdá sí ní mi lára o. Nítorí pé èmi ò mọ nǹkan tó ń wá nídìí kínní ìgbà tí ò ṣe yí pé a sì lọ́mọ kankan tá a fẹ́ bí. Ṣáà sì fẹ́ bímọ sí ni.
Débànkẹ́.
Ṣá fẹ́ bímọ sí ni?
Mo ti sọ fún ẹ that you have sex with your husband or with your wife does not mean you want to pursue the issue of pregnancy. It's for pleasure. It's for us sharing love together. It's for bonding. Eh? It's for me to send a signal to me, my wife loves me, my husband loves me. That's why they call it intimacy. Eh? Intimacy.
Ọmọ nǹkan. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Gbogbo pàpà kúkú tá à ń ṣe kiri látàárọ̀, gbogbo ibi tó gbé mi lọ, tá à ń lọ tá a bọ̀, ara ti ń ro mí, mo fẹ́ lọ sùn.
Mi ò gbé gba rough road o. Èmi mo drive o. And you were in a luxurious vehicle. Àbá ní pé bóyá bó ṣe ń wọ galloping, ìwọ ni body ẹ̀ ń ṣe shock absorber.
No, ṣé o mọ̀ yìí pé anytime tèmi àti ẹ bá ti fẹ́ jáde, mo máa ń sọ fún ẹ pé kò jẹ́ ká gbé car tèmi. Sórí tipper tó ń wà kiri yẹn, o ò mọ bó ṣe máa ń la body èèyàn mọ́ body mọ́tò gbà gbù gbà gbù gbà. Gbogbo bá ṣe ń lọ sí hospital, bá ṣe ń bọ̀, onímọ́tò ẹ̀ ló ń la body mi mọ́ body rẹ̀. Ah, ara tí ń ro mí already, mo dẹ̀ fẹ́ lọ sùn. Mi ò dẹ̀ fẹ́ àyọjú sí mi, fẹ́ nira kankan.
Mo ti gbà.
Mo lọ sùn.
Èmi bàbá yín tipper. Má lọ sùn, a máa bá ẹ lókè mẹ́.
Má wá o.
Ẹ kí ló fẹsẹ̀ yìí tẹ́sẹ̀ ń gbọ́? Débànkẹ́. Débànkẹ́. Ó dà, mo ti gbọ́.
Ṣé torí ọ̀rọ̀ tí mo sọ ló ṣe gbé pillow tó fẹ́ bínú jáde kúrò yàrá?
Èmi lọ tèmi nìyẹn.
Frontier.
O mọ̀ yí pé kò ń pẹ́ mi, tó bá ti fẹ́ ní mi lára báyìí, máa mú pillow máa jáde, mo lọ sùn sí yàrá mi nù.
Kí ló ṣe máa ń consider ọ̀rọ̀ sexual advancement sí nílẹ̀ lára báyìí? A ti lọ hospital. It's established that you are in your menopause. Yeah, ó lè trigger nǹkan mi. But they provide solution. They give you supplement, exercise with all modesty, and they give lubricant for you to also be rubbing up that region so it can suit you and bring soothing relief.
Ah, wo Dékúnlé, ah, dúró, ṣé ara ò kí ń ní ìwọ ni?
Ara ò gbọ́dọ̀ ní mí.
Ah, kí ló dé tó tún fẹ́ máa ní mi lára lórí ọ̀rọ̀? A ṣáà ti lọ sí hospital, wọ́n dẹ̀ ti ṣàlàyé fún wa, wọ́n ti jẹ́ ká mọ̀ yín pé mo ti wọ menopause, torí ẹ̀ ní gbogbo ẹ̀ṣẹ̀ ń lẹ mọ́ bíbá wọ́n jẹ́ wò ó bóyá tó o bá mọ̀, torí pé ìwọ jẹ́ ọkùnrin, obìnrin lèmi. Menopause nira, ó nira, ó máa ń níyàn lára. Bó ṣe nira, bó ṣe mógun dání, bẹ́ẹ̀ náà ni gbogbo solution náà ṣe mógun dání. Gbogbo nǹkan tó provide as solution, gbogbo ẹ̀ ló mú nira dání. Supplement wèrè tó ní kí n máa lò, ìyẹn dàbí ṣọ́ọ̀kì báyìí. Mo try láti ẹ̀ ti lọ́ ìkan mi lójó kan ṣe lọ́wọ́ mi lọ́fọ̀, ìyẹn ní kẹ́mi máa lò lójoojúmọ́. Ah, supplement, èmi ò ríbi tí supplement ti gùn tó yìí tí gbogbo ẹ̀kọ́ tó lè kàndíkàndí. Kó exercise náà máa ní mi lára, ó máa ní mi lára. Téèyàn bá fi lè ṣe exercise lẹ́ẹ̀kan báyìí, gbogbo ìtàn èèyàn nílẹ̀ gbé, gbogbo ṣọ́ọ̀bẹ̀ báyìí, gbogbo ẹ̀ bá ó kù ni. Mo try ẹ̀ ní ọkọ̀ náà, gbogbo tó báyìí mi ò lè kó sẹ́ẹ̀kì sí wáyẹn.
Dèbànkẹ́, ìtàn wa ní ṣe lubricant nǹkan tó light. Wà á kàn sùn, màá ra báyìí fi ra bẹ̀, and we start with something mild like a fingering.
Lubricant kí n máa fa Vaseline sábẹ́.
Vaseline kan, Vaseline is thicker in nature. It's not even healthy for that region. Lubricant is more of lotion like. Tó máa jẹ́ kí bẹ́ẹ̀ wá soothing. Iṣẹ́ tèmi ní kí n kàn bẹ̀rẹ̀ fingering, kí n ra máa ra finger, kí n máa finger.
Ok, kó o fa Vaseline àbí kó o fa lubricant síbi lábẹ́ kí gbogbo ẹ̀ máa wá rin àbí?
Díẹ̀ díẹ̀.
Kí gbogbo ẹ̀ máa ṣe ṣìn, kó máa rin bí ìdí èṣù àbí? Wàá wá bọ́ síbẹ̀, wàá máa yọ̀ lọ, wàá máa yọ̀ bọ̀, wàá máa ṣe bí ọmọ ọlọ́dún àbí? N tó fẹ́ ṣe nìyá àbí?
Bánkẹ́, kí bẹ́ẹ̀ rin kó ṣe mìndì náà ló dáa.
Ah.
So I can swim if I want to swim.
You can swim.
I can walk if I want to walk.
Ok, obi báyìí ó jẹ́ father's land yẹn.
Èmi mo ní ẹ̀mí mo lára.
No, ṣó tó ṣó jọ stadium ni tó fi fẹ́ máa ṣe làgbàlagbà níbẹ̀ àbí? Ẹ o tún sọ̀rọ̀, o sọ̀rọ̀ fingering, kò fẹ́ o fẹ́ máa ṣe fingering pẹ̀lú mi.
Ee, kó lè mára.
O fẹ́, ok, o fẹ́ kó infection ràn mí àbí?
Infection.
Níwọ̀n tó jẹ́ pé o lè jẹun tán láàrin wákàtí kọ̀ọ̀kan, má ṣọwọ́n níbi tó ti ń rojọ́ òṣì lórí fóònù.
Ìgbà mélòó ni máa sáré fọwọ́ tí máa fi Dettol sí gbogbo ẹ̀ máa tó máa mọ́ tí máa ṣe báyìí?
Gbogbo ìkọ́nú ẹ̀ tó dàbí ìkọ́nú àṣà nǹkan.
Ah, ìgbà mélòó ni máa sáré jẹ?
Wàá fẹ́ yín ge eyín ọwọ́ ẹ̀ tó dọ̀tí, wàá tún mú yẹn.
Mo ṣe ẹ̀wẹ̀ tán ni, má pa mí dé Bánkẹ́, mo ṣe ẹ̀wẹ̀ tán ni.
Kò sí kankan tí mo lè ṣe nínú gbogbo solution tó wà ní. Kò sí o, kò sí. Mi ò lè ṣe exercise, mi ò lè kó ṣọ́ọ̀kì mi, mi ò dẹ̀ lè fa Vaseline sábẹ́ ní èjì mi yìí at 50 plus, kí n máa fa Vaseline sábẹ́ kiri, kó máa ṣe fingering pẹ̀lú mi ní 50 plus. Nǹkan tí mi ò ṣe nígbà tí mo wà ní virgin, kí wọ́n bẹ̀rẹ̀ ìyẹn lárúgbó ọjọ́, mi ò lè ṣe kọ́kọ́ nínú gbogbo ẹ̀ lẹ́kúnlẹ̀. Ah, mi ò lè ṣe. Ah, mo ọmọ nǹkan, mo ti rí solution.
Kí ni solution?
Yeah, mo ti rí solution.
Ẹ bọ́ṣọ ń gbà ẹ solution bá ti wà.
Ah, mo ti rí solution sí gbogbo rògbòdìyàn tó wà láàrin wa yìí.
Mo gbọ́.
Sórí báyìí, mo yọ̀ǹda ẹ̀, mo free ẹ̀, kó bọ́ síta, kó lọ wá obìnrin míì tó máa máa bá lájọṣepọ̀ kára lè fi tú ẹ.
Débànkẹ́.
Yes.
Lẹ́nu ẹ̀.
Lẹ́nu mi.
Kí mi bọ́ síta.
Bẹ́ẹ̀ni.
Lọ wá obìnrin mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé òun fọ̀rọ̀ àìṣirò ara ẹ̀ wò ṣá?
Lọ́nà wo?
It's been 6 months in this house without sexual intercourse.
Rárá àti rárá.
6 months yẹn kó tún tó 6 months eléyìí, bóyá ẹ̀ẹ̀kan ní 6 months míì ni. O wá ń ṣe kàlẹ́ndà fún mi. Òfin manage mi ń ṣe, o tẹ̀ wá daṣẹ́ nù, o daṣẹ́ nù pátápátá ni. O wá ń sọ fún mi pé èmi Dẹ́kúnlé tó máa ń pè ní my destiny, ọjọ́ ọ̀la mi, àná mi, èní mi, ọ̀la mi, o wá fẹ́ fọwọ́ ara ẹ tì mí síta kí mi lọ wá relief níta.
Sórí, nítorí pé destiny mi ó ti ń dà mí láàmú, destiny mi ti ń dà mí láàmú, ọjọ́ ọ̀la yìí ó ti fẹ́ máa rújú, bóyá kò bọ́ síta. Sórí ọjọ́ ọ̀la tèmi set o, èmi wà òkè. Ṣé bọ́jọ́ ọ̀la la wà yìí, gbogbo ẹ̀ ló dẹ̀ set lọ́dọ̀ tèmi, èmi wà òkè. Ìwọ lọ́jọ́ ọ̀la ẹ̀ ló ń ṣe bálabàla tó jẹ́ pé ó dè jí ẹ, òfin fẹ́ máa ṣe ranù káàkiri ni. Gbó, mo ti yànda ẹ o, lọ́wọ́ obìnrin míì síta, obìnrin míì tó lè máa gún ní gùnkùnkùn, tó máa máa lọ nílòkulò, tó máa máa gbó mọ́lẹ̀ bí aṣọ, tó máa máa ṣe tó bá wù ẹ́ fún. Mo yànda ẹ. Mo ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní mo máa sọ pé èmi ò lè gbà kọ́kọ́ mi fẹ́ lómi, mi ò lè gbà bí ní báyìí.
Mi ò lè jẹ́ kó wá jẹ́ òkun ẹ̀mí mi lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Lọ wá obìnrin míì, obìnrin míì tó máa máa fún ẹ ṣe níta, tí peace máa fi reign nínú ilé, tó jẹ́ pé ó wọlé báyìí, ó ń sùn wọ́rọ́wọ́ ni. Ó wọlé, ó jẹun, ó sùn wọ́rọ́wọ́, àwọlé, àjẹun, àsùn wọ́rọ́wọ́, kò ní sẹ́jọ́, kò ní síjàmù.
Débánkẹ́, òun tì mí síta. Ṣé ó gbàgbé? Kò sọmọ rẹ́nù ìbọn o, kò sọmọ rẹ́nù ìbọn o. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ó dàbọ̀.
Mo ti gbọ́.
Ah, kí ló dé? Kí ló dé? Téèyàn bá dàgbà, ó ń yọgún jà ní. Ah! Ah! Máa lọ ọ̀tá Adékúnlé, má jókòó ẹ̀mí mi. Ah, má fi kíní ìjókòó ẹ̀mí mi at 50 plus. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ lọ ta lọ fẹ́ yàwó mi. Ah, ó bá ti jẹ́ ní tí peace máa fi rẹ́ ìlú lẹ́yìn nìyẹn. Ó dàbọ̀. Ah, ó ṣẹlẹ̀. Jẹ́ kí yàn sí yọ láti 6 months nínú ilé, ó jẹ́ kí n sọ̀rọ̀ àlàáfíà.
Ajá kì í jóbi, ibi ìṣúra ẹni bá wà, ṣébẹ̀ lọ́kàn ẹni ń gbé.
Olómi so jẹ spaghetti. Ah ah, ta lélẹ̀? Ó lè wọnú ilé ni.
Ta lẹ́yìn?
Ta lèmi bíbó? Ò ń béèrè lọ́wọ́ onílé pé ta lèmi. So gbádùn sá. Who you ask for? Ta ló ń béèrè?
Ah, kí ló ṣẹlẹ̀? Mi ò understand. Ṣé ẹ mọ̀ mí tẹ́lẹ̀? Ṣé mo mọ̀ yín? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń dá mi dúró?
Àbó sinwin ni. Mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, onílé ń béèrè lọ́wọ́ ẹ. The owner ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló wá sẹ́nu ilé. Òun you are question me. Òun question mi padà. Ta ló ń béèrè? Bọ́ọ̀ ló ṣe wọnú ilé gan?
Àti kí tún wá ní ẹ pẹ̀lẹ́ o, aya Diona. Ṣé mo mọ̀ yín tẹ́lẹ̀ ni? Ṣẹ́yìn ni mo wá wá síbí báyìí? Kí ló dé tẹ̀ ń dá mi dúró? Kí ló ṣẹlẹ̀? Ṣé mi àti yín jọjọ lọ́rọ̀ ni?
Sẹ́mi ni èmi ló ń fún ní gbogbo give and take.
Ẹni tó wà nípa kọ yín.
Ah, you couldn't do that. Sórí tí n bá bú ẹ mọ́ ibi tó wà yẹn, tí n bá bú ẹ mọ́ ibi tó wà yẹn, wàá pòórá máa yé ni.
Ẹ̀yin lẹ máa rá máa yé. Ẹ máa rá máa yé. Kí ló ṣẹlẹ̀?
Ṣé ọ̀dọ̀ Lamidi ló ti mọ̀?
Àti kí tún wà ní?
Ọ̀dọ̀ Lamidi ló
Tó bá jọ̀dọ̀ nǹkan, kí ló ṣẹlẹ̀?
Ọmọ, you know Lamidi? You have seen Lamidi?
No.
You see kí ni Lamidi?
Mi rí.
Ó gbé ya orí sórí. Lamidi! Lami Lami! Come over, come over.
Ẹ jẹ́ má yàgbẹ́ sára. Ẹ ò bọ́ yín fẹ́.
Kò tí ẹ gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mo rò.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ nǹkan.
Ah! Ó mọ̀ mi. Kò gbọ́dọ̀ jẹ́ bí kò tí ẹ gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mo rò.
Ẹgbẹ́ ló dé tẹ́ pé ẹ̀yin efe yẹn peace. Bí ẹ bá ń wá peace káàkiri báyìí, ajá ọwọ́ ẹnìkan lẹ́ẹ̀ máa jẹ́ kéèyàn orí èèyàn ò ní rí peace. Kí ló dé tó ń darun mọ́ mi lójú?
Lamidi, mo ṣe approach báyìí. I'm about patrol into the compound. Mo wá ní pé as a security, let me call you, call upon you to gun her down pé kó lè kú dànù. Ó ti yé, that's why I call you. Oya, mo confess.
Ẹ dákun, ẹ nítorí sójọ olè lójú ẹ. Ìmúra rẹ̀ nísìn sọ́kọ́fà ojú àbò ń bọ̀n lọ́wọ́, mo béèrè lọ́wọ́ ẹ ni o. Ẹ kí ló dé? Kí ló dé tó ń lọmọ lọmọ lára? Kí ló dé tó fẹ́ ba tiẹ̀ jẹ́ kọ́ lọ́jọ́ tó dé? Ọmọ tó ń wò yí, ọmọ alálùbáríkà ọmọ ni. Ọ̀nà tó ti wá jìn.
Lamidi, jọ nítorí ọlọ, kí ló pa yín pọ̀? Kí ló wá ṣe lọ́dún ẹni mo ń béèrè kí n tó máa ṣe lẹ́lẹ́ṣẹ̀ o.
Wọn bí ìyá ẹ̀dá ó ṣe ta ń léṣe. Kí ni tiẹ̀ tó ń kú ẹ̀sìn mi? Ṣé ìwọ lọ gbà mí àyín ni àbí ẹ ìwọ lọ ń sanwó oṣù mi tó ń béèrè béèrè ọgọ lọ?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má ti dàkú. Ẹ wá bá mi sọ fún wọn. Mi ò like bó ṣe ń bá mi sọ̀rọ̀ yìí o. Kí ló ṣẹlẹ̀ náà? Mi ò mọ̀ yín rí náà. Ṣé mi àti yín jọ tẹ́ bá tún bá mi sọ nonsense, tẹ́ bá mi sọ yín, nǹkan tí màá ṣe fún yín, ara yín máa kọ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo wá yín wá síbí báyìí ni àbí?
Kéé máa sọ ọmọ èké, kéé máa sọ ọmọ èké, ọmọ tí ń gbérin, ọmọ tó gbé yẹn ni ò ní lè gbérù
Sórí ojú tí mo dì yìí, ojú tí mo dì yìí, if you don't bounce her outside the compound for now, you are dead.
Ó ti ṣe tán tí ń lọ tẹ́lẹ̀ ni, kì í ṣe pé ojú wèrè tó di lójú ọ̀nà. Ó ṣe tán tí ó lọ tẹ́lẹ̀ ni o. Ẹ̀tọ́ ní bíbẹ̀ ẹ̀kọ́ ọ̀gẹ̀ tójú oorun bójú kú ni o. Lọ́ọ̀bà ti pọ̀ alálọ́ọ̀bẹ̀ ìbọn ọ̀pọ̀ àìsàn. Ojú wèrè tó di nígbà tó bèè làbà yìí, ọ̀kẹ́ tó ba lérí ìdúró gondoro ni. Àmọ́ ti ṣe tán tó fẹ́ lọ ni.
Lamidi, Lamidi, Lami, Lami, why you do like this?
Sisi Mufu, what have you do?
Why you do like this for me?
What do I do? What do I do? Sisi Mufu, what do I do? What do I do?
Ẹ dúró náà jọ̀wọ́, fẹ́ bèrè kan. Ṣé kìí ṣe pé bóyá sọ pẹ́ẹ́nu sí?
Someone.
Sọ lò.
Àbí kí ni sí ọ?
Mo ní sọ lò.
Dákun gbẹgbẹgbẹ nu òsì ọlọ.
Ẹ tó kọ̀ mi kọrin, kì í ṣe pé ó jókòó lé.
Ẹ̀sẹ̀ bí ọ̀rọ̀ ní ń bá bọ̀ yìí, ó fi kọrin ni o, ó lò ó, ó jókòó lé o, gbogbo ẹ̀ ló ṣe pọ̀. Nítorí máma ní tẹ̀sán látijọ́ tí mo ti ń bọ̀ sọ̀rọ̀, ọkàn ń yí mi sọ̀tún, òun yí mi sósì, òun yí bọ́rọ̀, òun yí bọ́rọ̀ mọ́ mi lọ́wọ́ ni. Nígbà tó wá wò ó, Tó fún mi ṣe lẹ́ẹ̀kan, ọwọ́ àwọn pé ó ti gbọ́gbọ́n ẹlẹ́lẹ́yà, ọgbọ́n wèrè kẹtàn ọkùnrin wá jẹun lẹ́ẹ̀kan ni kẹ wá gbé yòókù kọ gbé rọ́ olú ẹ máa rí nínú àlá. Ó wá ṣe ní fún mi, ó fi nǹkan tọ́ mi lẹ́nu wò, ó sì mú kúrò lẹ́nu mi. Ń wà ń lé ọ káàkiri, ń wà ń bẹ̀ ọ́, ń bẹ̀bẹ̀ fẹ́lẹ̀, ń bẹ̀bẹ̀ fọyàn, ń bẹ̀bẹ̀ fún apá, ń bẹ̀bẹ̀ fọ́ọ̀mù, ń bẹ̀bẹ̀ fún gbogbo nǹkan, ó sì kọ̀ ó fún mi ṣe. Èmi sì ré kọ̀sọ́gbọ́n kọ̀sọ́nẹ̀ tó lù ẹ́ lè lọ lé kó lè lọ data rẹ̀ lẹ́ ń bẹ̀, nítorí wípé àwọn ọ̀gá tó ń wo ni àwọn òfún yẹn láàyè iṣẹ́ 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 níbi ìwèrè. Ṣé kémi ọwá fi sára kémi ọwá kú dànù ni? Wọ́n á gbà ọmọ kan máa wá fàgbà lọ wà Dásọ́lá, Dásọ́lá ń gbà mọ́ àwọn fàgbà ní ti ń lé mi káàkiri ń gbà Dásọ́lá ọlọ́fadà bí mi náà ṣe kẹ́ sọ́dọ̀ ẹ̀ nìyí.
Fàgbà lọmọ
ẹ fàgbà ló ti wá o, ló ti rìnrìn àrèwá ni o gbà mọ́ sálù báyìí.
Fàgbà ló ti wá gbà pọ́nrán.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Fàgbà lọmọ ẹ ti wá gbà pọ́nrán.
Àfi bí ìgbà tẹ́ pé òun náà ti ń wá mi tẹ́lẹ̀, ọ̀dà dákun wà lọ́ba wa ńgbà tá a bẹ̀rẹ̀ eré ìdákun, a ṣe eré ọ̀sán, a ṣe papọ̀ mọ́talẹ́, ó ṣèkan fún mi tó yẹ pé ẹni mo gbàgbé tí mo fi sùn lọ bó ó gbá mi lọ́rùn báyìí, ó gbá mi lọ́rùn báyìí, òun jókòó sí rí tẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni fún mi lọ́mọ ní àwọn máa pa yín ní ìníkù, ó ní yóò máa dùn èmi ò jẹ́ ìmọ̀ ẹ̀kọ́ rẹ̀, ó ní wàá ní irọ́ ni mo ní àwọn ọmọ burúkú lọ́mọ yìí. Ẹni mo fi sùn lọ kó tó pariwo fò kó tó jí mi má ẹ má pa rẹ̀. Àlọ́ tó ṣe kan, ó ṣe kan oní fáànù ni, ó fi fáànù mi sí slow motion ẹlẹ́yọ̀ báyìí ni ọ wá ní dì í mú. Mo ní kí lélẹ̀ èyí ó pokùnso ni, ó ní kì í ṣe pokùnso. Mo bá rọ̀ mọ́ fáànù, mo rọ̀ mọ́ fáànù báyìí, ó yà tán mi, ọwọ́ ọbẹ̀ ọwọ́ báyìí, èyí ni wà ń yí wa báyìí, ìjàmbá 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 ìjàmbá. Mo ní eré ìwèrè wo tó lé eré orí fáànù.
Ìwọ mo fẹ́ béèrè gbogbo bẹ́ẹ̀ kan sí Bàtà wá ṣe kò ká gbá ṣé wọn náà tún fọ ọmọ.
Ń béèrè. Èmi ì láyẹn o, èmi ò láyẹn ẹ̀ torí mo mọ̀ pé ó lè máa wọ ẹ̀wà, èmi ò láyẹn tó ká ní mo la ní.
Aṣọ dìmú sí ni.
Ìfàsọ dìmú mo lajú mi lẹ̀ ni ká ní mo la ní ó ti rí irun ẹ̀ rí irun wọn hàm lẹ́yìn.
Lámìdí sọ fẹ́ pa mí.
Irun abẹ́ ẹ̀dá sọ́lá kìlọ̀ fẹ́.
Yá wọlé lọ wá lọ jí mi.
Kí n jẹ lérí mo yó. Eléyìí tí mo ṣe nìyẹn, jẹ́ ń sinmi ẹ̀ náà. Ọmọ yìí ẹ̀jẹ̀ tí mo rọ̀ ń dànù, jẹ́ ń sinmi, jẹ́ ń rìkọ́fà ẹ̀jẹ̀ mi náà má wọlé.
Káwọn ọ̀gá tó dé sáré gbé mi débẹ̀.
Èmi odò òdì ń ṣe nǹkan kan mọ́.
Lámídì gbé mi débẹ̀. Lámídì!
Ń ṣe nǹkan kan mọ́. Ń ṣe nǹkan kan mọ́. Ń ṣe nǹkan kan mọ́.
Wá gbé mi. Wá gbé mi.
Ẹni ń gbé. Ó fẹ́ ní o.
Hello? Yeah, it's okay. But be comfortable. Yeah. Yeah.
Yeah.
Oh, okay. Ṣàlàfíà. Yeah.
Ẹ pẹ̀lẹ́.
Ṣadé, ilé lòdì yìí o. Ìyàwó mi rẹ̀.
Ah, ma, you look so beautiful, ma.
Thank you.
Thank you, ma.
Ọ̀rọ̀.
Jókòó.
Sit, sit, sit. Be comfortable. Yeah. Ọ̀rọ̀ tá a sọ tì nípa ní support inú ilé. Ṣadé nìyẹn.
Support. Ọjọ́ wo la sì sọ̀rọ̀ support tó ti asáré gbéyànjú? Ṣé kò tí wàá yájú ṣé ní kíákíá ni?
Ẹyin bí wọn náà ṣe mú lórí yàjóyàjó ni mo ṣe wá wò pé a lè ṣe kankan mọ́ nílé dandan ni pé okay o, I should go ahead and find someone that can actually support you in the house. Nígbà tó jẹ́ pé bóyá nǹkan tó fẹ́ ló dẹ̀ máa jẹ́ kó wà comfortable tí lè máa ní peace ni mo ṣe ní kí n tètè.
Máa lágbára o, máa lágbára o. Dúró náà, ṣo tí yẹn expect kí n sọ orúkọ báyẹn ti tẹ́lẹ̀ ni? Because ọjọ́ wo la ti sọ? Wẹ́wọ́ la ṣì sọ? Ó dẹ̀ ti ya dájúdájú á jẹ́ pé nǹkan tí wọ́n náà ní lọ́kàn tẹ́lẹ̀ ni.
Rárá o, rárá. Tó bá ṣe pé o fún mi ní go ahead, ìta náà bí mi dá kí n dédé ni mo mú obìnrin wálé wá bá ẹni. I just want to make you happy.
Me, I'm happy. Ìwọ ló wà happy. I am happy. Ìwọ ló wà happy.
But mi náà are supposed to be happy na kájọ wà happy together. Eh? Bó dẹ̀ ṣe rí yìí, ọmọ kékeré ni, ó kàn lómi lára ni. Ìdílé onígbàgbọ́ ló ti wá. Ọmọ jẹ́jẹ́ ni bó ṣe rí.
Ẹ bọ̀ ṣe bó sọ pé ẹ̀ṣẹ̀ mi sí ara yẹn. Kí ló dé tó wá mọ biography tó tó yẹ?
Ẹ àdúgbò tí mo ti mọ̀ ọ́, mo ti láwọn èèyàn tí mo ti mọ̀ tẹ́lẹ̀ kémi tó mọ̀. Mo dẹ̀ make enquiries. Ah, wọ́n lọ́mọ tó dáa ni o. Àdúgbò ìgan náà bí sí. Ibi ọwọ́ àwọn ló dàgbà sí. Yóò bá dé láti school, á bá ìyá ìkiri nǹkan. Lẹ́yìn yẹn, wọ́n tún lọ church, wọ́n á tún dé. CAC ni, CAC náà làwọn tó máa ń gbé scarf mọ́ rí yẹn. Èmi kàn ní kó gbìyànjú kó tẹ̀ tó ra ṣe díẹ̀.
So níwọ̀nba ìgbà tí ẹ ti ra meet ara yín báyìí ló ti ya sáré mọ history ẹ̀, o ti mọ̀ pọ́mọ jẹ́jẹ́ ni, o ti mọ̀ wípé ìyá ẹ̀ ń ta kìnìún kan, o ti mọ̀ kí o ti ya sáré mọ̀, o dẹ̀ sọ wípé ẹ̀ múra ti tẹ́lẹ̀.
Mi ò lè mú total stranger wálé. I have to investigate her. I have to go deep or deep deep and search. Pé okay.
Excuse me, ma. Ẹ wò ó mà, bí ṣe ń wò mí, ọmọ jẹ́jẹ́ ni mí. Mi ń ṣọmọ tó ń fa wàhálà. Ìgbà tó ṣàlàyé gbogbo ẹ̀ fún mi, èmi náà dẹ̀ promise wọn, mo ní wọn ò ní regret. Ẹ wo, ibi tẹ́ bá fi mí sí báyìí ni màá wà. Tẹ́ bá ní kí n jókòó síbi ibẹ̀ ni màá jókòó sí. Èmi náà ò fẹ́ wàhálà mà. Ṣé gbọ́?
Àbọ̀rọ̀ Ọlọ́run, ọmọlúàbí.
Kò sí wàhálà, àbí kí la fẹ́ ṣe? Kò sí wàhálà, ẹ kúkú ti kó dé, àbí kí la fẹ́ ṣe? Kò ń ṣe pé òkè bóyá o tiẹ̀ kọ́kọ́ wá bá mi sọ́wọ́ pé àmọ́ méyàn bọ̀, àbó kọ́kọ́ wá introduce ẹ̀ sí mi, ẹ kàn déédéé kó dé, àbùkù ẹ̀ kàn déédéé wọ̀lú tẹrùtẹrù. Ẹ́.
Mo sọ pé mò ń mú bọ̀, ìwọ náà ló ní pé mo tún wá pé we don't have to do preambles again since you have.
Ó sọ fún mi pé òun mú bọ̀, ó tiẹ̀ sọ fún mi pé o ti réyàn, ó sọ fún mi the last time tèmi àti ẹjọ́ sọ̀rọ̀, ó sọ pé o ti rí anybody, ó sọ kọ́kọ́ fún mi náà, o kàn déédéé dé, o dẹ̀ múyàn wọlé tẹrùtẹrù, a total stranger, o dẹ̀ mú wọlé tẹrùtẹrù. Who does that?
Má bínú.
Ah.
She's not a stranger to me, but bó tún ṣe wá wọlé náà, ó ti darapọ̀ mọ́ wa nìyẹn.
Ẹ but stranger ní sẹ́mi, àbí ṣé mo mọ̀ ẹ́ rí ti tẹ́lẹ̀? Ṣáàríra rí? O mọ̀ mí rí? O mọ̀ mí, mi èmi náà mọ̀. Ọkàn déédéé gbé stranger bọ̀ nínú ilé mi.
Díẹ̀ díẹ̀ náà ni a máa wọlé seamlessly.
Ẹ wo, o ti tẹ́fẹ̀ẹ́ nú àbí o ti tẹ́rẹ̀ lọ́rùn? Ẹ kò sí wàhálà, kò sí problem. Èmi ò ní problem tèmi, èmi ò kúkú ní nǹkan tó sọnù lọ́wọ́ mi tí mò ń wá káàkiri. Ẹ ò tó bá ti ń fọwọ́ síbi tọ́wọ́ gbé, tí ò dẹ̀ kọjá ìyá rẹ̀, tí ò kọjá báńdì ẹ̀, tó dẹ̀ ń tẹ̀lé gbogbo òfin tó wà nínú ilé èmi, gbogbo àrà tó wà wọ̀nyí kẹjọ fẹ́ra yín dá, tó bá wọ̀nyí kẹjọ fẹ́ra yín ṣe, mi ò ní problem.
Ma, excuse me ma. Ẹ wò ma, mo ń ṣèlérí fún yín pé ẹ ní regret pé ẹ gbà mí sínú ilé yìí.
Ẹ jọ jọ sórí Ọlọ́run, dìlérí ẹ mú ẹ ní dìlérí ẹ. Àwọn olórí orílẹ̀-èdè wa ìgan wọ́n ṣèlérí jù báyìí lọ, wọ́n padà dà wá sóko ẹrú ni. So máa fi nù mí mọ́ wọn jẹ. Ṣèlérí òun ṣèlérí, èrí ẹ̀ lèmi fẹ́ jẹ.
Babe.
Máa fẹ́ tọkọ dùn o.
Ó dà pé wọn like mi, wọn like mi.
No, no, ó ṣá jẹ́ pé méjì obìnrin òde nù fẹ́ra sí position ẹ̀, ojú ló ràn, ó ló jókòó sínú chair tí yóò sí space mọ́ yìí. Oh, you look intimidated. Máa feel ẹ̀ now.
Mo kàn ní rapid growth.
Èmi náà mọ̀ pé ọmọdé ni ẹ, ó jí mi ní omi pọ̀ lára ẹ ni.
Kẹ́ bá mi bá wọn sọ̀rọ̀ kó lè bọ́ bó ṣe ń ṣe wọ́n kanra.
It's okay. Wá gbọ́ bó ṣe sọ, fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ibi tó wá wá yìí o, abundance of food, abundance of everything. Ìwọ ní kò kàn mí, nǹkan tó wá máa jẹ. You must not be bigger than this because I don't like them big. Maintain stature yìí, wàá gbádùn mi, wàá gbádùn ìyàwó mi, ilé ilé ẹ̀. Lọ gbé báàgì ẹ̀ kí n máa lọ sí yàrá ẹ̀. Àpẹẹrẹ. No, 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 go, go, just go. Pẹ̀lẹ́. Ah, babe, mo mà ti gbàgbé ara sí bíbá ẹ̀.
Kí ló ṣe?
Ah, mo lọ sùn.
Ó ń lọ sùn? Síbò?
Ah, ọ̀dọ̀ Ṣadé, of course.
Ṣé máa máa sùn síra yín?
Ah, èyí máa fẹ́ bóbìnrin ní nǹkan papọ̀, kò ní sùn tì ní. Sex is physical. Ṣé máa post ẹ̀ sí by ní post ni?
Ah, ẹ bọ̀ sí mi rò pé o máa lọ ṣe nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀wà dẹ́ padà wá síbí wá sùn ni.
Àwọn ń ṣe nǹkan bẹ́ẹ̀. Ah, èèyàn láti jẹ́ kó feel at home, kó feel loved. A máa sùn síbẹ̀ ni. Ẹni kó máa gbàdúrà pé.
Ẹ ní sùúrù. Ṣé o ti wá wà lára ẹ̀ tó tó yẹn ni?
Mi ò sọ pé ó wà lára mi, àmọ́ mo ti sọ fún pé mò ń bọ̀. Mo lè ti gbàgbé nàgẹ̀rẹ̀ síbí, mo ti sùn lọ. Ẹ kó má lọ máa wò pé àbó ní nǹkan tó fẹ́ wá fi mí ṣe ń bí ni, àbí ẹ̀yà nǹkan tó bá mi sọ kọ́ náà ń ṣe o. Èèyàn kì í pẹ́ ó máa ronú ẹni àwọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ bó sí Dékúnlé, ó yẹ kó tiẹ̀ calm down. Ó mọ̀ pé gbogbo kíní máa strange sí mi. Irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ rí inú ilé yìí náà. Èmi ò wà used to kí obìnrin mi máa wà pẹ̀lú ọkọ mi nínú ilé yìí.
You get used to it díẹ̀díẹ̀ ni. Díẹ̀díẹ̀ ni. Á mọ́ ẹ lára. Ó dàárọ̀. Ẹ fàdúrà sí mi o.
Ọkọ ọba, àdá ọba, kó má ṣàmì lẹ́sẹ̀ o. Àyùbọ̀ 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 lọ́wọ́ ń yẹnu o. Kì má gbọdọ̀ yín lójú kú o.
Ọkùnrin òun pẹ́ change o. Ó dẹ̀ ti ya sáré change sí mi. Ah, lẹ́mi tó jẹ́ pé o máa ń fẹ́ lójú, o máa ń fẹ́ nímú, o máa ń wà máa pọ́n mi lẹ́nu láwà máa fọ́ ra mi lórí, wà máa fọwọ́ ṣe gbogbo ẹ̀. Nítorí obìnrin mi ò dẹ̀ dà mí nù. Ò dẹ̀ dà mí nù, ò dẹ̀ ti sáré yíjú padà sí mi. Ẹ́ èpo ẹ̀pà mi ti wá dohun àìjírí mọ́. Níwọ̀n tó jẹ́ pé ìwọ ló máa máa lẹ̀dí mọ́ mi bíbáyìí, ló máa máa rọ́ mọ́ mi, ló máa máa ṣe gbogbo ẹ̀. Ah, hey. Ṣé kí ni màá work báyìí?
Arẹwà bó bá ṣe rí
Ṣé mi nìkan máa dá sùn báyìí?
Ẹlẹ́yin ju ẹ̀gẹ́ bó bá ṣe rí ni ó wí. A kì í ṣàì fowó ròyìn kó má lè kọ́ni lójú. Fífẹ́ la fẹ́, má fẹ́ tọ́ ọkọ dùn ún.
Yẹ yẹ.
Mo ní kí ló rí lọ́bẹ̀ tó wà rọwọ́.
Ṣadé, má lọ bẹ̀, má lọ bẹ̀, má lọ bẹ̀.
Bèbí ọ̀rọ̀ yìí tóbi títí káfọ̀ bẹ́ẹ̀ bù ú. Ọ̀rọ̀ tó bá sọnù òwe la ó fi wá. A kì í fowó ròyìn kó má lè kọ́ni lójú. Bó bá ṣe rí ni ó sọ, bó bá ṣe rí ni ó yí. Má fẹ́ tọkọ dùn o, má fẹ́ tọkọ dùn o, kò ṣe fi sára kú, kò ṣe fi sára kú o, kò ṣe fi sára kú o, kò ṣe fi sára kú o. Bèbí, má fẹ́ tọkọ dùn ún. Mo ní bàbá mi rí mo ti lọ. Torí wọ́n ti gé mi létí lọ. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ po. Àní wetin anybody talk. Mi ò wojú ẹni tó ń sọ̀rọ̀. If you come, you go collect.
I feel good. Ba-na-na-na-na-na-na. I know that ooh now. Ba-na-na-na-na-na. I feel good. Na-na-na-na-na-na. I know that I would now. So good, so nice. I got you. Good morning, baby.
What is good about the money? Dekunle, what is good about this money?
How was your night?
How was my night? How was my ìwọ ló yẹ kó dáhùn yẹn fún rẹ. Àbí èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́? How was okay, my night was bad. My night it was bad.
Oní night my nightmare.
Mi ò ní night my it was bad. It was just bad. It was bad. I could not sleep. I could not sleep all night.
Àwọn màmí mú ẹ lọ meeting.
Àwọn máa ìwọ ló mú ẹ lọ meeting. Àwọn máa ìwọ ló mú ẹ lọ meeting.
Ẹ kí ló wá ṣe night ẹ?
Kí ló ṣe night tèmi? Kí ló ṣe night tèmi? Ẹ̀yin ọkùnrin ẹ ti wà greedy jù. Ẹ ti wà selfish jù. You people, you are too self-centered.
Kí ni mo ṣe?
Ah, you are asking me how was my night? Ó ń bi èmi how was my night? Pẹ̀lú àdúrú ìjàmbá tó ṣe fún mi mọ́jú. Ẹ́ okay, ah, mo tiẹ̀ ti rí i pé night tiẹ̀ good àbí night tiẹ̀ ó pleasant. Nítorí o ti sọ̀rọ̀ ẹ di ambassador Monster Guinness nísì. Ó kọ́ yẹn fi nǹkan àfi nǹkan.
Nígbà tí màá fi gò ṣe parọ́ mọ́ lọ́hùn ni.
Òfin good, òfin good ló ṣe lọ ló lọ látànà Dékúnlé, látànà ló ti lọ gbọ́n.
Débànkẹ́, láì ṣe pé mo lọ club. Ṣé across the room ń bá mo wà?
Across the room ló lọ.
Mi ò jìnnà sí ẹ.
Ló wá lọ bí ẹ̀mí ìyá lárọ́ báyẹn. Ló lọ bí ẹ̀mí ìyá lárọ́ báyẹn.
Aago 6:30 ló ṣe é lù.
Aago 6:30 ló ṣe lù. Kí lẹ̀ ń ṣe tílẹ̀ ò mọ́? Kí lẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ ṣe tán? Kí lẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ lè ṣe tán?
Débànkẹ́, don't let us start this morning. Jẹ́ lọ wẹ̀ kí n máa lọ sí ọ́fíìsì. Ah, hey, you need to be calming down. O ti ń dàgbà o. O yóò over 50.
Ń lọ wẹ̀.
Kò sí wàhálà.
Máa jí máa wẹ̀ máa ṣoge. Máa jí máa wẹ̀ máa
Àgbàlagbà, àgbàlagbà, àgbàlagbà burúkú. Can you imagine? Ah, ẹ̀yin ọkùnrin ẹ bàjẹ́. Ẹ kọ́kọ́ máa ra fún yín lóúnjẹ kékeré báyìí. Ẹ ṣe máa máa jẹun bá mi. Kí ni nǹkan tọmọ yẹn lè ní tó fẹ́ ọ̀fà ẹ̀? Ládùúrò nǹkan tí àwa yìí ta ti fún ẹ jẹ. Kí ló fẹ́ jẹ lára ọmọ pé ní sìyẹn tó fẹ́ gbádùn bẹ̀? Ó wá kọrí bíbẹ̀ àgbàlagbà rẹ̀ òun yẹ̀dí. Òun yẹ̀dí oúnjẹ pẹ̀ntẹ́ngàn.
Débànkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ on a serious note, heater yóò produce omi gbóná mọ́.
Kò produce omi gbóná. Sórí YouTube ló wà ní.
Ẹ ó mú pé mi ò lè fomi tútù wẹ̀ ni.
O ò lè fomi tútù wẹ̀. Ẹ o máa wẹ̀ bẹ́ẹ̀ ni.
Ṣé mo tábà pẹ̀lú heater yìí?
Ẹ mo ẹ mọ̀ pé ibẹ̀ mo sùn mọ́jú.
Ó wà ní títàn, Débànkẹ́.
Lọ fomi gígan yẹn wẹ̀. O ṣáà ti o ti lọ ṣe bó ti lọ gba heater lọ́hùn.
It's not good for my health.
Ṣebí wọ́n ti heat ẹ up lọ́hùn. Náà lọ fi block wẹ̀ ni.
Heat internally náà fún mi, ìfisí ti tara kọ́ náà fún mi.
Ok, ṣé ìwọ gan fẹ́ heat kú ni? Wọ́n ti heat ẹ lọ́hùn. O tún fẹ́ wá fomi gbóná heat ara ẹ ń bí. Ṣo fẹ́ jóná ni? Ṣó nígbà tó bá laná ni? Ló ti lọ heat ara ẹ ń bẹ̀. Wá cool down bí. Wọ́n ti heat ẹ up ń bẹ̀. Náà sì fi omi tútù tó wà ń bẹ̀ fi cool ara ẹ down. Kẹ́jẹ̀ kó lè calm.
Bí a kì í bọ́jú kí n bọ́ sẹ́gi máa lọ.
Ètò ohun ẹ̀ kò bọ́ ò bá bọ́ apárí ẹ̀ aláìní tìjú ò bá bọ́ kó bọ́ tàrí ẹ̀. Ẹ ṣáà clean up o, ẹ clean up gbogbo pọ́ṣọpọ́ṣọ, gbogbo bálabàlá tẹ́ ti ṣe, ẹ clean ẹ up. Ó bí èmi lọ́wọ́ bí ẹ̀yin pé ẹ òun ló sọ pé kò produce ó dẹ̀ fi ṣe ọwọ́.
Ẹ̀tọ́ ọkọ dùn o, kò ṣe fi sára kú.
Ṣadé!
Kò ṣe fi sára kú o.
Ṣadé! Ṣadé! Ah, ó mà wá ga nínú ilé yìí o, ó mà ga nínú ilé yìí o. Ah, látàárọ̀ tí mo ti ń pè ẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣé o tọ́jú oorun tójú kú ni?
Máa mo ń dáhùn bẹ́ẹ̀ ṣe ń pè mí, mo ń dáhùn.
Mo ń dáhùn olórí burúkú wo nìyẹn?
Ẹ má bínú, mo ń sùn lókè ni.
Ò ń sùn, mo rò pé o fẹ́ tójú oorun tójú kú ṣá. Irú oorun olórí burúkú wo ló ń sùn yẹn? No, tell me, irú oorun òṣì wo ló ń sùn lọ́sàn-án gangan? Ṣọ́ọ̀run ló wá sùn nínú ilé yìí ni? Ìwọ lò ṣe ọmọ játijàti. Mò ń fẹ́ fún, mò ń pè ẹ́ látàrọ̀ jọ, ṣé kò ń ṣe ohun tí mo fi pè é ló yẹ kó fi dá mi lóhùn? Ẹ́ ìgbà tó bá dá mi lóhùn ṣe kọ́ ló yẹ kó dáhùn tọ̀.
Mo ń sùn ní.
Ò ń sùn. Ò ń sùn, can you imagine? Ò ń sùn ọ̀rọ̀ ẹlẹ́lẹ́yà. Ìgbà tó jẹ́ pé olórí burúkú ara ẹ, ìlòkulò ló máa lọ́ra ẹ lọ́rùn. Ọmọ ọdún mélòó ni ẹ tó ti ń ṣòṣì ranù káàkiri? Tí o bá ṣe pé ayé tó bàjẹ́ náà, tí o bá ṣe ọ̀làjú tó bayé jẹ́, lọ ṣó yẹ kí irú wọ yìí, ṣó yẹ kó o tí ì jáde lábẹ́ òbí ẹ̀? Lọ ṣọ́wọ́ ẹ ti tẹ́tí. Lọ sí ọwọ́ ẹ ti tó etí ọmọ òṣì olórí burúkú oníjẹkújẹ, á máa lọgun fò, á máa lọgun tò ní ìdí nǹkan ní nǹkan ẹ́ ìdí nǹkan ní nǹkan, wàá máa jẹ́ báṣubàṣu, wàá máa jẹ́ jẹ́ máa jàmá alájẹ bánu, ọlájẹ òṣì, oníjẹ òṣì, oníjẹ òfò lẹ́nu wọn bá tó dé òkò ń pọ́ǹpù sí i. Nígbà tó jẹ́ pé òníṣẹ́ ò láàbọ̀, wàá sùn, wàá jí, wàá jẹ, wàá tó jẹ mí, wàá tó jara, òkò ń jẹ, òun jẹ, òun jẹ, òun jẹ, òun jẹ, òun jẹ, ò ṣe, òun jẹ. Ọmọ bó ṣe ò jẹ la gbọ́, ọmọ bó ṣe ò, ọmọ bó ṣe ò wá jẹ ní tiẹ̀. Olórí burúkú ọmọ òṣì wá kò sí àyè bó ṣe wà nínú ilé ọkọ mi balẹ̀. Yes, ọkọ ẹ̀ ò ní balẹ̀, kódà gan ò tún ní láyọ̀. Ó ò lè ní sinmi o, ó ò lè máa wá ṣòṣì ranù kiri lóru kó máa wá sùn lọ́sàn kó jọ́. O gbọ́dọ̀ ṣiṣẹ́ nínú ilé. Every day tó bá ti jí, you have to do something. Just find something to do. Má ṣòṣì kiri.
Ẹ bọ́ ìyá Múfú wà nílé tó ń ṣe gbogbo iṣẹ́ ilé. Ìyá Múfú ń ṣiṣẹ́.
Àbọ̀ lórí burúkú ni ìyá ẹ̀. Ṣé ìyá Múfú ni ìyá ẹ̀? No, ṣé ìyá alájẹ ẹ̀ ló bá mi gbà ìyá Múfú sínú ilé? No, tell me, ṣé o mọ bí ìyá Múfú ṣe nínú ilé? Ṣé wọn ló bá mi sanwó fún ni? Ṣé wọn ló ń ṣiṣẹ́ fún ni? Ṣé wọn ló gbà fún ni? Àbọ̀ lórí burúkú ni ẹ ni? Àbọ̀ fẹ́ ṣòfò láyé ẹ̀? Ìyá Múfú wà nínú ilé lẹ́nu tiẹ̀. Kò sí wàhálà, mo rí i pé wọ́n ti kì ẹ́ láyà wípé kò fọkànbalẹ̀ pé wọ́n kò sáṣà ilé ní ilé ẹ̀mí. Ṣé o ti gbọ́ bó ṣe wà yóò yàtọ̀ sọ́mọdọ̀? Ó yàtọ̀ sọ́, you have to work. Ó ní àti wà àti ìyá Múfú ẹgbẹ́ nìyí nínú ilé. Bẹ́ẹ̀ ni. Ah, kò sí wàhálà, wá nǹkan ṣe. Wá lọ kitchen, lọ kitchen, lọ túnú kitchen yẹn ṣe.
Lọ túnú kitchen yẹn ṣe. Lọ túnú kitchen yẹn ṣe. A máa sunrun òṣì, a sunrun ranù. Gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n wà ní orí títì tí wọ́n ń ṣiṣẹ́ tó ń sùn káàkiri. Ṣé ó bá jẹ́ pé báwa ṣe ń sùn láti bẹ̀rẹ̀ ayé wa rè, ṣé wọ́n máa délé bẹ́bà? O kò délé wọnú ọlá, o dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe bó ṣe wá ń sùn sínú ọlá. O kò dédé bẹ́ fọ̀ lábàtà, o yọ̀ bẹ́ẹ̀ tí sọ́mi lóru kó mu kú ni. Àìfọ̀n ilé ò tiẹ̀ tí ìkú tó ti ń jẹ níjẹkújẹ. Ó lò sí ó lé ọmọ játijàti. Ọ̀fọ̀n.
Ma.
Kí ló ṣe?
Kitchen tẹ́ni kí n lọ clean, ó wà clean everywhere ló mọ́ yìí, kò sí nǹkan kan tí mo fẹ́ nù bẹ́ẹ̀.
Ó wà clean, ó wà clean, Ó wà clean, ó wà clean jàbẹ́.
clean.
Ajẹ́pá ayé ẹ̀ ló dọ̀tí nìyẹn. No, tí kitchen yẹn ò bá fi lè dọ̀tí, ìgbésí ayé ẹ̀ dọ̀tí nìyẹn. Wọ́n mọ àlè játijàti, onídọ̀tí, olóòórùn ọmọ ọ̀fọ̀. So kí wàá nìkan tó ń try láti sọ ẹ̀ pé kò síṣẹ́ fún ẹ nínú ilé? Àló ọkùnrin ò ní balẹ̀. Ok, lọ company, lọ gba round.
Iná gbá gbogbo compound.
Compound inú ọgbà wa yìí. Wà lọ gba, wà á bẹ̀rẹ̀ láti igun tí mo ná remote sí, kó wá mú bẹ́ẹ̀, kó wọ kó gbá, kó gba àgbà yípo ló máa fi gbá bẹ́ẹ̀. Ah, olórí burúkú ló ṣe. Ah, olórí burúkú ló ṣe.
Ẹ má bínú ma. Ah, Olúwa máa ṣàánú mi báyìí.
Tó bá jẹ́ kó gẹ̀ṣin ni, ò ní rí ẹ̀mí iṣẹ́. Olòṣì, oníjẹkújẹ, ọmọ àlè játijàti, ọmọ kékeré oníjẹkújẹ. Amakétò lọ́gànjọ́ òru, amakétò, amakétò, kí ló ń jẹ gan? Alájẹbánu. Mélòó ni mo jẹ fúnra mi? Mélòó ni fúnra mi jẹ? Mélòó ni mo jẹ? Olórí burúkú ọmọ, ó ti jọ, ó ti jọkọ mi, ó ti jẹ́ tán lẹ́nu ọwọ́. Ṣadé! Ṣadé!
Wọ́n lèèyàn lè jẹ. Ṣùgbọ́n ọmọ yìí dáná. Ah, ah. Kò yé mi o. Ṣé bó dáná lẹ́ẹ̀kan tí mò ń gbọ́ ohùn bíi jollof rice?
Kí ló ṣẹlẹ̀ ń bí? Kí ló bọ́ sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá kiri?
Ó bá mi bú oúnjẹ mi látẹ̀ẹ̀kan.
Kí n bá yín bóúnjẹ?
Ó ṣáà ti dáná tó látàárọ̀, ò tiẹ̀ pè mí pé kí n wá gbóúnjẹ tèmi, àbí ó ti bá mi set dining àbí nǹkan kan. Mo wá ń wọ kitchen, mo wá ń wo oúnjẹ káàkiri, kó dáná o.
Ẹ wá wọ kitchen, ẹ wá ń wo bye bye. Ẹ wọ, okay, first and foremost, they didn't ordain you for me. You didn't ordain food for my hand. You didn't order, you didn't, wọ́n ordain mi, wọ́n fi sí channel mi pé kí mo ṣáà fún yín. Ẹ jẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ìmọ̀ tẹ̀ ń sọ, I didn't have an idea.
O get nǹkan tí mò ń sọ.
N kò yé mi.
Mò ń gbọ́ pé òun ṣe jollof rice nínú ilé, òun ta sánsán everywhere. Ó dẹ̀ ti wá ṣetán nìyẹn. Ṣé o ò mọ̀ pé ó yẹ kó fún mi lóúnjẹ ni? Kí ló tó ń ṣe báyìí náà? Ebi ń pa mí.
Ẹ̀yin kankan náà la jọ ń sọ. Ṣé yàdùn yóò ṣiṣẹ́ ni? I say pé they didn't ordain you. Ó ti yẹ jurisdiction mi àti jurisdiction yín. It didn't collabo, no be collabo. Ẹ gẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀ yẹn. So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹun, kò sóúnjẹ kankan lọ́wọ́ mi. You didn't order food for my hand. Ìṣe wá dáná fún yín àti pé gan we didn't cook, we didn't dáná.
Ah, ah. Má ṣe báyìí náà, wo kò sóúnjẹ fún mi bí Wà á stop ẹ̀ now.
Agbọ́lásè.
So o kò sóúnjẹ nínú ilé yìí tó tọ́.
Ṣé ìhò mu yín bó ṣe rí, bó ṣe tó rò yìí, kò dá oúnjẹ mọ́ àtàgbò mọ́. Ọkàn bẹ́ẹ̀ mi torí pé ó ní pineapple nu mo happy pineapple inside.
Mo ń bọ̀ jẹ́ bóyá pé o.
Oríṣiríṣi.
Màá ṣàwò freezer. Ah, ìyá mo fún tó tún ti freezer ni.
Òun náà mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, àìgbọ́ ìbò ló ń da ìlànà. I say and I spoke. Your jurisdiction and my jurisdiction, they didn't collabo, no be collabo.
O ti freezer nulẹ̀.
Ẹ yẹ kò yẹ kẹ́ ẹ wá bí kẹ́ mọ̀ ṣe ultimate search kiri inú kitchen láì ṣe iṣẹ́ yín. It's not your job. Ẹ̀ ń kúrú, ẹ̀ ń ga, ẹ̀ pẹ̀rún, ẹ̀ ṣe kankan, ẹ̀ ń kúrú, ẹ̀ ń ga láì ṣe rabbit.
So lọ́rọ̀ kan, kò sí rice fún mi, kò sí nǹkan kan fún mi nulẹ̀.
Kí lẹ wí?
Bóyá o rántí ṣe tèmi mọ́ oúnjẹ, kò sí wàhálà, mi ní bínú. Bọ́ bá mi ṣe noodles, ṣó ti get, bá mi ṣe noodles àti ẹyin, àmọ́ mi ò ń like fried egg. Bá mi boil ẹyin méjì sí i, jẹ́ kó dàwòrò, tó ti yẹ, jẹ́ kó dàwòrò mi, má jẹ́ kó lẹ̀pọ̀ jọ nítorí Ọlọ́run.
Ó tiẹ̀ dá, ìyẹn tiẹ̀ dá, ìyẹn lẹ̀ bá ti kọ́kọ́ sọ. Sẹ́yìn bẹ́ẹ̀ ṣe wálé tẹ́ ẹ wá ń wá nǹkan tá a ṣe tẹ́ ẹ ń wá kiri yẹn, ìyẹn náà tẹ̀lé bí aggravate mi.
But ó dùn mí o.
But bẹ́ẹ̀ ṣe wálé fẹ́ ṣe Indomie, 6 is 2 minutes, ìyẹn ló rọrùn jù. Now the Indomie, ṣé kó jẹ́ Indomie soup Àbí dry indomie?
Dry.
Ọkọ wà sọ́ọ̀gì díẹ̀.
Dry indomie.
Dry indomie lẹ́fẹ̀ẹ́, kó má lomi púpọ̀ Ok, ìyẹn mo ti mọ̀ ọ́ pa.
Kó má lomi rárá.
Ṣé kó láta? A peppered indomie.
Ìyá mú fún jọ bá mi fata sí fi
Ẹ like ata, kẹ́ má lọ vomit. Ah, very good. Torí mo máa ń like details. Indomie bó ṣe kéré tó yóò bàjẹ́ gan. Now, ṣé ẹ fẹ́ ẹyin yẹn, ṣé díndín ni àbí bíbọ̀?
Boiled egg.
Now, semi boiled or solid boiled? Then ṣé kí yòókì ẹ wà creamy díẹ̀? Then àwọn yòókì ẹyin kan wà tẹ́ pé tí ò bá jiná tán, ẹ lè gbé mu bí ìgbà pẹ́ mu ẹ ti àwọn tọ̀gá bẹ́ẹ̀ ṣe máa ń fa mu, ó máa dàbí pé ó wà méjì.
Nǹkan tó ń ṣe yóò make sense.
Irọ́ Indomie lè sọ̀yàn dá láìmọ̀ ṣe.
Mo ti sọ nǹkan tí mo fẹ́ mi ní. Mi ní stamina púpọ̀, ebi ń pa mí.
2 minutes yẹn.
Bá mi ṣe noodles, kò bá mi boil ẹyin.
Ṣé tí bá ti ṣètàn kí n gbé lọ sórí ìta mẹ́ta kẹ́ lọ sàjẹ́mbẹ̀?
Yamufu, kò fọ́ nìlà, mo ní kó bá mi ṣe noodles.
Mo béèrè ni abẹ́rẹ́ náà ṣe láìní ọ̀rọ̀ kalẹ̀.
Kí ni gbogbo tó ń sọ yìí?
Ṣé lónìí bá mi fẹ́yìn sí, bá mi fi fẹ́ jì sí, ẹ̀yin lẹ́ ń sọ salary fún mi. Kò sóúnjẹ jàre jáyì, à ń pa bí kíní mò ń kọ́ fún yẹn dẹ̀ tún parẹ́.
So o lè ṣe oúnjẹ tí máa jẹ?
Mo lè ṣe é, bóyá kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ wo Worcester nìyẹn, kẹ́ ẹ mú, kẹ́ ẹ fi gé mi lápá, kẹ́ ẹ gé tán, kẹ́ ẹ gé kinní, kẹ́ ẹ yẹ egun jẹ.
Má worry.
Egun adélébò tiẹ̀ lè
Má worry, má worry. So o lè dáná fún mi?
Mo lè dá.
Mo mọ̀ nǹkan tó yẹ kí n sọ fún ẹ o, àmọ́ mi ò ní sọ anything torí mi ò ń ṣọmọ, mo ò ń ṣọ oníbàjẹ́ ọmọ.
Àsọmọlúàbí tẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ ni, ó dìgbà tí ọkọ mi tó gbé mi sínú bíbá.
Ìyẹn chieftaincy.
Bẹ́ẹ̀ ni, tó bá dé, màá fẹjọ́ ẹ̀, màá fi sùn, because mi ò understand kémi má lè jẹun nínú ilé tí mò ń gbé, nínú ilé ọkọ tèmi.
Ẹ lè máa gbénu ilé kẹ má ní access sáwọn nǹkan kan. Ibi tẹ́ ń gbé, ẹ mọ ibi tẹ́ ń gbé, ohun tó gbé yín wá, ẹ mọ ohun tó gbé yín wá.
I don't want to be rude.
Ẹ ń jẹ lókè, ẹ tún fẹ́ jẹ ńlẹ̀.
Kò sí wàhálà.
Ẹ máa fọwọ́ mú kan nìyà.
No problem o. O ti ṣe tiẹ̀ ń sìn. O rí pé mi ò bá ẹ fà á. Bó ṣe ṣe ló dáa, mi tiẹ̀ níbẹ̀ sọ anything.
Ah, kí lẹ fẹ́ bá lu wa ìfà náà fẹ̀ kàn tẹ́lẹ̀? Tọkọ yín bá dé, when your husband came, tẹ bá ti jọ ń ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, tẹ máa ń pariwo di wa létí, torí gbogbo ẹ̀ náà la fún gbọ́. Ẹ̀yẹ ilé gbọ́ tìtìrì ló ń tìrì. Empty barrel lẹ́bí ṣe pàpàpà, empty barrel lẹ́bí ṣe pàpàpà. Inú ẹ̀ ti la, ti gba peninsula yó. Kò sóúnjẹ ní o, kí ṣe pé bóyá mi ò fẹ́ fún yín o.
Kí ni Lámídì wà? Lámídì.
Ẹ bẹ́ẹ̀ ti máa ń kú nìní, bẹ́ẹ̀ ti máa ń kú nìní. Ẹ tí kúkú fi ṣe ẹja iṣẹ́ ọlọ́pàá bùsùlì. Ẹ bẹ́ẹ̀ ti máa ń kú nìní. Ká ní mo fi nẹ́sà ara rẹ̀ ní ìsinmi, bó ti tì í mọ́ra rẹ̀ nìní, ọkàn gan mọ́ nẹ́ni ó rù fún ni bí ẹni tí ẹ cable ẹ̀yìn 33 àbí kí ni wọ́n pè tó jóná mọ́lé.
Kí ló ṣẹlẹ̀ náà?
Tí mo fi ṣe kí ni?
Mo fẹ́ bọ̀tà ni, bá mi ṣí gate.
Ẹ mọ ṣìṣì ṣìṣì, ṣé kí n sí? Ṣé ń gbà tẹ́ mọ̀ pé èmi ọba yín sí géètì, kí ló dé tẹ̀ ń gbó géètì jìgìjìgì tẹ́lẹ̀? Ṣé wọ́n bá mi ṣiṣẹ́ mi náà lè rí àbẹ́ gbọ́ náà tẹ̀ láti gbàtẹ́ tí wọ́n náà lè pè tọ̀ èèyàn kan máa bá mi ṣiṣẹ́ mi? Mo béèrè lọ́wọ́ yín ni. Ẹ́.
Nǹkan tó really ṣẹlẹ̀ ni pé ebi ń pa mí gan.
Èé.
Ó ń pa mí gidi gan ni. Mo dẹ̀ wọnú ilé because ìyá Múfú dáná láàárọ̀ yìí. Mò ń wò pé bóyá ó tiẹ̀ ti set dining fún mi kí n jẹun. Mo wọnú ilé, mi ò róúnjẹ. Mo wo kitchen, mi ò róúnjẹ. Ó mú freezer, ó ti pa. Ó mú everywhere, ó ti pa. Kò yé mi. Mo dẹ̀ tún fẹ́ bọ́ táǹsì náà, wọ́n náà ò tún bá mi ṣí gate. Kí ló ń ṣẹlẹ̀ náà, Lámídì? Má ṣe báyìí, ebi ń pa mí náà.
Ìyá Múfú ṣe bẹ́ẹ̀ fún yín? Ṣé rí ìyá Múfú ò pé ni? Ìyá Múfú yẹ kó tiẹ̀ fún yín lóúnjẹ díẹ̀, kó fòògùn eku sí kẹ́ lè kú dànù ni. Bẹ́ẹ̀ ni, ó ṣe ẹ̀yin ọmọ pé gbà tí ìyá Múfú ti ṣe ni fún yín ni ń pa òwe ilé tó lọ fún yín ni pé tọ̀ ẹ kú nínú ilé onílé, torí ọkọ ọlọ́kọ tẹ wá jòkó tì, ìyá tó jẹ́ ìyá làyà tiwa tóun nílé ni ó ru búlọ̀kù, ó ru pákó, òun ló ṣe wàhálà, òun ló bọ́kọ jìyà. Ẹ̀yin kẹ̀dé lọ́sàn-án òkun òru kan, ẹ wá fẹ́ jẹ́ níbi tẹ́ ẹ̀ ṣe sí. Ṣé ẹ̀yin ò lè gbálé ọkọ mi lọ ni? Ṣé dandan ni kẹ́ wálé ọkọ ọlọ́kọ ni? Ìdí tí ìyá Múfú ò ṣe fún yín lóúnjẹ ni, èmi náà sì ní sí géètì fún yín bẹ́ẹ̀ mọ́ sọ.
Lámídì, mo bẹ̀ nítorí Ọlọ́run, bó ṣe àmì ní strength, mi ì dẹ̀ fẹ́ wàhálà. Àtijọ́ tí mo ti dénú ilé ìṣòrí mi tí mo bẹ̀ fa anything, mi ò ń ṣe oníwàhálà èèyàn. Jọ nítorí Ọlọ́run, ẹ jọ, ẹ bá mi ṣí gate.
Ṣé o rí mi fi rí? Tẹ́yìn ọ̀bá rí mi fi rí, ṣé gbogbo owó tẹ̀ ń lò fún mi ni? Ṣé ẹ máa lo owó ní fún mi? Mo béèrè lọ́wọ́ yín.
Orúkọ tí everybody ń pè yín nìyẹn. Ṣé kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà?
Ẹ̀ẹ́, general name ni àbí general ni? Ah, ó ti yé mi. Ẹ máa bá general lọ́ngbà ni, ẹ máa mú general kẹ́ ẹ máa pè mí general name táwọn èèyàn ò pè mí, kẹ́yìn wọn máa pè mí lọ́nbẹ̀. Ẹ ti gbọ́.
Ó yẹ má bínú, ẹ bọ̀dá àbí bàbá Lámídì, ẹ bá mi ṣí gate.
Ọ̀yá, ẹ fẹ́ jáde ni àbí?
Mo fẹ́ jáde.
Ẹ fẹ́ rí ra nǹkan.
Ẹ bá mi ṣí, ẹ bá mi.
Òun náà tí mo fẹ́ ṣe náà ni, ẹ mọ̀ pé ojú ní rójú ṣàánú, ojú ọ̀hún náà tiẹ̀ wá ríran dára rárá. Ọ̀yá, ẹ lọ, wọ́n bá bí ń da ẹ bó tó bá ọ̀yá, ẹ fọwọ́ síbẹ̀, Ẹ lọ, tí wọ́n bá bí àyìnbá ẹ kọjá. Ọyá, ẹ̀wọ̀ ẹ̀wọ̀ wò, ẹ̀wọ̀ wò. Mo fẹ́ fi mú kíní àyà yín méjèèjì, mo rò pé àárín méjì kọ́ ha yín báyìí kẹ̀ máa yé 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 yé. Tó bá pín eléyìí sọ́tọ̀, tó pín eléyìí náà sọ́tọ̀ nítòfin ilẹ̀, nígbà tí gbogbo kòròbù àyà yín tó bá lọlẹ̀, ṣé ní tí ń fẹ́ yín ọ̀fẹ́ yín mọ́ yóò lè yín jáde.
Bọ̀lámídì, nǹkan tó ń ṣe yóò dáa o. Ṣó mọ̀ pé o ò níbẹ̀rù Ọlọ́run o? Nǹkan tó ń ṣe, èmi àti òjò ní ẹni ìjù o kò déédéé bẹ́ẹ̀ sí àti ìyá Múfú náà ó gbóúnjẹ lẹ̀, ìwọ ò ṣí géètì. Kí ló mú, kí ló ṣẹlẹ̀ náà? O ò ní ṣí géètì fún mi kí n tún bọ́ta.
Ẹ kú gbogbo ẹsẹ̀ òsì tẹ́ kó wọnà lè ẹ kó kẹ́ máa lọ àá frustrate yín ni mo sọ bẹ́ẹ̀.
So ìwọ náà ò ní ṣí géètì, ìyá Múfú náà ò ní fún mi lóúnjẹ. Lámídì, ọmọ ọlá nǹkan tó ń jẹ.
Kí ni?
Ọlá gbọ́ ọkọ mi ò sí lé ni. Tó bá dẹ̀ dé, máa fẹjọ́ ẹ̀ sùn because mi ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́yìn méjèèjì wà tí Àmúfú tẹ́yìn ṣe gbogbo nǹkan tẹ́yìn ṣe fún mi kí wàá nulẹ̀ kí má lè jẹun.
Ẹ ṣe, bí wọ́n bá ti dé, ìbọn ni ẹ kó lé wọn lọ́wọ́, ẹni ń yìn wá pa ṣe gbọ́ kẹ́ ẹ pọ̀ ọmọ ọlọ́mọ.
Kò sí wàhálà. So ti géètì mọ́ mi.
Ti tẹ́lẹ̀ nǹkan ṣe nígbà tí ìpẹ́ kojú sáà.
Ìyá Múfú fún mi lóúnjẹ.
Ń di méjì.
Mo dẹ̀ wá nulẹ̀.
Bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Ẹ má fẹjọ́ sùn ẹ̀yìn bọ́n. Ọ̀yá, mo ti ṣe, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, mo ṣe lẹ́ni, mo ṣe lẹ́ni, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ọmọ kò máa ṣe tẹ́lẹ̀ ló ṣe.
mo ṣe Làmídì, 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 ọyá tí máa bọ̀ wá, ẹ má bínú, ẹ má bínú, eléyìí là jẹ́ ǹjẹ́ tán, ìní tì mọ́. Yeah, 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 yeah. Ó yẹ kó bínú kú ni wàhálà ìkálẹ̀ mi ni. Yeah, yeah.
Babe, ṣé o mọ̀ yí pé mo máa ń ro nǹkan kan nípa èmi àti ṣá? Mo kàn máa ń dìde rí i pé Ọlọ́run kọ èmi àti ẹ látọ̀run wá ni. Because marriage ò easy o. Ah, hey, hey. Rate tí marriage ṣe máa ń crash láyé ìsìn. Pàápàá jùlọ àwọn ọmọ ayé ìsìn, wọn ò ní understanding. In fact, àwọn ẹlòmíì, wọ́n máa sọ pé yẹn, wọn ò lo 2 years pẹ̀lú ra wọn. Èmi àti ẹ, a dẹ̀ ti ń lo like over 20 years papọ̀.
22 years.
22 years. Ah, mo kàn máa ń rántí gbogbo ìgbà tá a wà ní secondary school nígbà yẹn. Ó tiẹ̀ ní picture kan tèmi àti ẹ̀yà mẹ́ ọ̀run bó ṣe gùn rí pọ̀.
Tiẹ̀ náà gùn bí egun Maggi sauce ni.
Àti pé senior la máa ń pè yín gbà yẹn. A mọ̀ pé a máa padà wá bá ọ̀rọ̀ senior wa dénú ilé.
Ẹ wọ́n gbọ́dọ̀ rí ìgbà tí ẹ papọ̀. Mo wà ń form 5, mo wà ń form 1. Ó jìnnà síra. Èyí tí ò bá wá sí love tí mo ní sí ẹ, ṣó yẹ kí n dúró díẹ̀?
Òde o mọ̀ yìí pé ayé ìgbà yẹn, rate tí wọ́n fi máa ń fi ìbẹ̀rù ọkùnrin sí wa lọ́kàn, àwa gan ò tiẹ̀ lè sọ sí tàbí ká jáde síta ká sọ pé à ń fẹ́ èèyàn kan mọ́ ẹ̀.
Má dá àwọn parents yẹn lóhùn. Má tẹ̀lé ọkùnrin, má tẹ̀lé ọkùnrin tó bá yá ni, ọ̀ tún ní mọ́kùnrin wálé ni, àárọ̀ ọkùnrin pẹ̀lú ẹ̀.
Ẹ wọ́n ń protect wa ń gbà yẹn ni now. Ẹ bọ̀ sí nǹkan tó kàn máa amaze mi ni pé bá ṣe wà pọ̀ láti gbà yẹn títí di ìsìn, o dẹ̀ mọ̀ èmi o. You are the first and the only man tí mo ever ní life mi.
Ah, oh, sí. Mo gbẹ̀rí ẹ̀ jẹ́.
You know how you met me now.
Ah, no, no, No.
And ever since, Mo máa ń wonder pé okay, why tí gbogbo obìnrin ò ṣe rí bẹ́ẹ̀?
No.
Ó máa láwọn obìnrin kan, ó ṣe lé, ó ṣe tọ̀, ó fẹ́lẹ̀, ó máa ní kíní kan. Yeah, why?
Babe, ṣé wàá rí i pé obìnrin ò cheat pẹ̀lú ọkọ ẹ̀ yẹn, kò ní kó jẹ́ obìnrin gidi. They have other things they can actually do that can kill the man prematurely. Kì í ṣe gbogbo ó cheat, ó cheat náà ni grave sin àbí grave kí náà ṣe máa ń pè atrocity tóbìnrin lè commit ilé ọkọ.
Ẹ but babe, ìyẹn ló burú jù. Ìyẹn ló burú jáì.
Èmi kàn ń sọ fún ẹ, kò dìgbà tóbìnrin bá cheat ká tó consider pé, ah, she's a good wife. There are other attributes, other bad things tóbìnrin lè ṣe tó lè ti gbẹ̀mí ọkọ yẹn ní kíákíá. Bọ̀ká ṣáà máa dúpẹ́, kò sí tí wọ́n níbẹ̀. Ìyàwó mi lọ́lọ́run fún mi, ọkọ tiẹ̀ náà lọ́lọ́run fún ẹ, àbí bẹ́ẹ̀ kọ́?
Àti pé gbogbo ìgbà yẹn ta kan, ó dàbí ìgbà tá à ń ṣeré ọwọ́ ni.
A ṣe ṣeré náà sí ni.
A mọ̀ yìí pé Ọlọ́run máa bá wa sọ́ Àṣé ọkọ mi, òun ni senior Kúnlé ìgbà yẹn.
Ẹ bá ṣe ń ṣeré náà. Ó dẹ̀ wá dábẹ́ kí mi lọ sùn sí yọrí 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 lábíyá mi.
Yọrí yọrí wá, bó ló ń lọ?
Mo lọ ọ̀dọ̀ Ṣadé.
Mo lọ ọ̀dọ̀ Ṣadé bíi ti báwo? Ah, kí ló fẹ́ lọ sí ọ̀dọ̀ Ṣadé fún? Èmi àti ẹ wà ń bíbà, à ń sọ̀rọ̀, a wà ní nice mood. Ó dẹ̀ fẹ́ fi mí sílẹ̀ báyìí. Pẹ̀lú mood tá a wà yìí, ṣé o enjoy bẹ́ẹ̀ mi àti ẹ ṣe jọ wà pọ̀ yìí ni?
Débànkẹ́, Débànkẹ́, ọjọ́ náà rí bí àná tí mò ń rán ẹ létí ń sìn pé Èmi ni destiny ẹ, èmi lànà ẹ, èmi lòní, èmi lọ́jọ́ ọ̀la ẹ. Ó lóò yọ̀ǹda destiny, ó yọ̀ǹda ọjọ́ ìní, ọjọ́ ọ̀la, ó yọ̀ǹda future ẹ kí n máa lọ. Ó ló tẹ́ ẹ lọ́rùn. A dẹ̀ tún ṣe bá ṣe fẹ́ ṣe náà, ó tún ti ní pé kò tún rí bẹ́ẹ̀ mọ́. Kí ni kí n ṣe? Ó sọ tó ń sìn olóò cheat, ó cheat. Ìtò wá ń ṣe ìgan, ṣé kò lè tètè pa mí ni? Òun sa kite mi, òun sà báyìí, wà jẹ́ kí n fò lọ o, wà tún sà padà, sà padà, sà padà. Kò rí bẹ́ẹ̀, emotional imbalance ló máa fà á. Ó lè pa, ó lè tètè pa ọkùnrin. Ní tèmi yáfì mi bí a tó bá tún dọjọ́ mi. Má ba ní sùúrù jẹ́ ń tọ́kì kìíní yìí.
Just calm down, please. Mi à need àti máa gba ọ̀rọ̀ ẹbí ẹ nígbà tí a ti dàgbà ju gbogbo kíní ẹ lọ. Why? Alalẹ́ ló ń lọ síbẹ̀, ojoojúmọ́ ló ń lọ síbẹ̀. Ó dà náà. Ó dà náà. Ó dà náà. Why?
Ẹ bá dọ̀la, a continue orí love story wa.
Dékúnlé.
Senior Dékúnlé, Senior Dékúnlé, ah, Senior kìíní kan. Ọgbẹ́ ló ti di ilẹ̀ baby. Màá rí ẹ lọ́la.
Ọkọ dùn o, máa fẹ́ tọkọ.
Kí
Ló ṣe yín tẹ̀ ṣe báyìí?
Ṣadé, má pa mí o. Ṣadé, má pa mí o. Ṣadé, má pa mí o.
I think no, I lè continue báyìí. I lè continue báyìí now. Báwo lọkọ mi ṣe máa ma fi mí sílẹ̀ lálálẹ́ láti lọ sùn tóbìnrin mi? This is driving me nuts. I can't take it any longer. It's driving me crazy. Láti bí ọ̀sẹ̀ kan sìn, mi lè sùn. Mi lè sùn, mi gbádùn ara mi. This cannot continue now.
Irú gbogbo kàtìkàtì wo lélẹ́yìí báyìí torí Ọlọ́run? Ṣé ẹ̀dẹ̀ ní jẹ́ kí gbogbo lè sùn ní Dékúnlé? Dékúnlé! Dékúnlé, kí ni gbogbo kàtìkàtì náà? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ jẹ́ ká sùn. Ẹ jẹ́ ká sùn. Kí ló fariwo báyìí? Ariwo yìí ti pọ̀jù náà. Kí ló dé? Ṣadé ṣòdè máa pa ọmọkùnrin ní sọ máa pa bàbá yìí torí Ọlọ́run. Ìwọ náà dẹ̀ ní bàbá lé, o ní bàbá lé, o wá fòrò ẹ̀mí bàbá oní bàbá mi rẹ̀. Kí ló ṣe?
Àdáràn báyìí màgbà mi kẹ́. Irú ìtìjú wo lélẹ̀ báyìí?
Kí.
Ẹ kú lé ní Nàìjíríà o, ṣé dáadáa la bá lé aláyùbá o, ṣàfojú yín sọ́nà o, ìṣẹ́ ló sọmọ́nù bí òkò. How do you do, ladies and gentlemen? We are so happy, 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 happy. For singing Bosue, ah, dancing Bosue, singing bubble, dancing bubble all the time. How do you do, ladies and gentlemen? We are so happy, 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 happy. What's up? Good morning, babe. Báwo náà ìtẹ́ máa tètè jí?
Mi ò tètè jí, mi ò sùn rárá ni.
Ó ṣe ṣọ́ọ̀rù ni.
Mo máa ṣe báwo ni mi ṣe ní ṣèṣe òru?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ṣẹ́ yìí ò ṣèṣe òru lọ́dọ̀ tí yín ni. Bẹ́ẹ̀ ṣe ń ṣèṣe òru lọ́dọ̀ tí yín làwa náà ń ṣe bí báyìí.
Ẹ kò sí nǹkan tó ṣe wá spiritually. Kí wàá lọ gba ní àṣìṣe.
Àdó nǹkan tí ń ṣe wá, nǹkan tí ń ṣe wá nínú ilé yìí, nǹkan tí ń ṣe gbogbo wa nínú ilé yìí, Dékúnlé.
Bí kò bá tẹ̀ ṣe wá, àdúrà ìjà ìdákẹ́jẹ́ ló mọ́ wa lára nulẹ̀ yá.
Irọ́, àdúrà ìdákẹ́jẹ́ ò lè ran eléyìí o. A máa jọ gbógun tira wa nulẹ̀ yìí. Yes, a máa jọ ja ìjàkadì nínú ilé yìí. A máa jọ figagbága apá yìí nínú ilé yìí. Kí ló dé?
Ẹ̀jẹ̀ Jésù.
Kí ló dé, Dékúnlé? Kí ló ń jẹ tó jẹ rí? Ẹ tó jẹ tó jẹ alájẹbánu, oúnjẹ oníjẹkújẹ. Ìwọ odidi baálé ilé, ìwọ odidi olórí ilé. Ó wá ń kí ẹ mọ́lẹ̀, ó wá ń lọgun fò, ó ń lọgun tò, ó ń pariwo, ó ń fẹ́ fún, ó ń kérora, ó ń kẹ́tò bí ọmọ tí wọ́n jó inú wọ ìdára. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Débànkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Láti bí sí ọyàn.
Ẹ.
O lo body mic ni.
Kè body mic.
Tó fi gbọ́ gbogbo tó láàbì tó ẹ̀.
Èèyàn gbọ́dọ̀ lo body mic pẹ̀lú òṣì orí burúkú tá ẹ̀ ń ṣe nínú ibẹ̀ yẹn. Á jẹ́ pé onítọ̀hún fẹ́ gbàgbọ́ ya nìyẹn. Á fẹ́ etí ẹ̀ fẹ́ ya nìyẹn. Nítorí pé mi ò lo body mic gan, ẹ jẹ́ ká rọrùn sùn. Ibi báyìí ni mo wà tí mo ti ń gbọ́ bó ṣe kérora. Mo ní láti wá sí ẹnu ọ̀nà bẹ́ẹ̀ yẹn. Ó ṣe fẹ́ sọ wípé ò gbọ́ bí mo ṣe ń kanlẹ̀kùn.
Mi ò gbọ́, I was unconscious.
You were kíni?
Ibi tó ń gbé mi lọ yẹn, mi ò gbọ́ nǹkan kan.
Ibo náà gbẹ ṣẹ́ ọgbẹ́ lọ sódì kejì ayé ni?
Kò tẹ̀ yé mi. Mi ò gbọ́ nǹkan kan. I was on El Dorado. Me, I can't hear anything, mi ò gbọ́ nǹkan mọ́.
Ọwọ́ ibo ló ló wọ̀ lọ?
El Dorado.
Eldorado.
Kò yé mi, ò yé mi, gbogbo gbálẹ̀kùn gbálẹ̀kùn yẹn.
Eldorado lọmọ yẹn gbé ẹ lọ.
Ló gbé mi lọ. Ọmọ yẹn ń gbé mi débẹ̀.
Ó gbé ẹ débẹ̀. Ó gbé ẹ débẹ̀. Ọlọ́run má jẹ́ kó gbé ẹ jù sí gbóńdọ̀kan. Ọlọ́run má jẹ́ kó gbé ẹ jù sí gbó Dékúnlé. Òṣì ló ń ṣe tó bàrà ẹni sọ fún ẹ.
Òṣì pọ́nbélé òun ló ń ṣe, òṣì, òṣì tí ò ládàbù òun ló ṣe.
Jẹ́ ká máa fọwọ́ bu ẹ.
Kọ́mọ fọwọ́ bẹ̀rẹ̀ òṣìwọ́. O ò tiẹ̀ consider yìí pé a ní àwọn òṣìṣẹ́ nínú ilé yìí, pé ókè, báwo ni wọ́n ṣe máa feel, báwo ni wọ́n ṣe máa rí ẹ? Ó dẹ̀ ń kérora owó dídí olórí ilé.
They are working for me and paying them.
Eh?
Why tó máa ara máa ní wọ́n lórí pé mò ń ṣe fàájì nílé?
Oh, okay, just because they are working for you and you are paying them, nítorí ẹ̀ ló ṣe fi pé kó máa ṣẹ̀sín lójú wọn, àbí?
Mi ò ṣẹ̀sín.
Ó ṣẹ̀sín nìyẹn, ó ṣẹlẹ́yà lójú wọn nìyẹn.
Ijó.
Ṣé o mọ̀ yìí pé wọ́n máa sọ̀rọ̀ ẹ kiri nílé ni pé ọ̀gá ẹ torí nǹkan tó ń jẹ wọ́n ń ṣe jákujàku?
Ijó mi ijó, ayọ̀ mi yọ̀, kò kàn mí.
Wo Dẹ́kunlé, sórí kíní yóò lè work. Ọlọ́wọ̀n bá ń gbọ́, kò lè work, kò jọ́ lákẹ́, kò jọ́ lóko, kò lè work. A ní láti wá solution mi sọ̀rọ̀ tó wà lẹ̀.
Bánkẹ́, ó mú pé mi ò fẹ́ wàhálà. Your wish is my command. Any decision tó bá take, I follow. Bó ṣorí tí mò ń jẹ lọ́wọ́ yìí, má ti gbà.
Mo máa gbà. Yes, oúnjẹ orí oúnjẹ òṣì tó ń jẹ yìí, mo máa gbà lẹ́nu ẹ̀.
Yee, bí yóò bá tẹ̀ fẹ́ gba ọyàn lọ́mọ òkókó, a máa gbà díẹ̀ díẹ̀, a máa gbà díẹ̀ díẹ̀, kò ní gbà lẹ́ẹ̀kan.
Àná ọmọ òkókó onígìrì bíi tiẹ̀, èyàn ò gbọ́dọ̀ gba ọyàn lẹ́nu ẹ̀ jẹ́jẹ́, èyàn máa fa ọyàn yẹn lẹ́nu ẹ̀ ní pàtì. Oúnjẹ òṣì tó ń jẹ yìí, mo máa jàgbà lẹ́nu ẹ̀ ní. Oúnjẹ tó ń jẹ yìí, ó ti ta lẹ́nu jù. Ó ta lẹ́nu, oúnjẹ lẹ́ẹ̀ ti ta lẹ́nu. Ìwọ ló ń jẹ, èmi lára ń ta, ara ń ta mí, Dẹ́kunlé.
Débànkẹ́.
Ah!
Òyìnbó mu tí ọtí ń pa kúrúkù, kí ló ṣe wá kàn ẹ́?
Kí ni ò ṣe ní kàn mí? Kí ni ò ṣe ní kàn mí? Ẹ ìkà akẹ́yìn jẹ. Tó bá jẹ́ pé mi ni mo gbé ọkùnrin wá sínú ilé yìí tí mo dẹ̀ ń ṣe gbogbo rádaràda tó ń ṣe yẹn, báwo ni wọ́n ṣe máa feel?
Débànkẹ́, you said the thing. Wọ́n ló ní mo sú ẹ kí n máa lọ, kí n máa lọ ta, kí n máa lọ dọ́gbọ́n sí i. Wọ́n ló ní lọ ṣe. Mi ò ní strength gbogbo wàhálà wọ̀nyí.
Ìyẹn nìkan náà ló fi ń ṣe excuse. Ṣé yóò kí ń ṣe mistake ni? Mo ṣe mistake ni.
This is a monumental mistake.
Oh, okay, kò sí wàhálà.
Ibi tó wá mú mi lọ yìí, ó ti jẹ́ kí n mẹ́nu bẹ̀, ó máa difficult àti ti já mi pàtì bẹ́ẹ̀ yẹn.
Mo máa ṣí ẹnu ẹ kúrò bẹ́ẹ̀. Ibi tó ti lọ mọ ẹnu òṣì, mo máa ṣí ẹnu ẹ kúrò ńbẹ̀, nítorí ṣe tó bá ti wọnú yàrá yẹn báyìí, ìṣe ló máa ń ṣe bí ìgbà táwọn ọmọ kékeré bá lọ ọ̀dọ̀ Father Christmas nígbà yìí, wàá máa ṣe yàrá, wàá máa ṣe pọ́ṣọpọ́ṣọ ẹ́.
Inú mi dùn.
Inú ẹ̀ ń dùn. A máa wá solution mi sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Kò lè máa lọ báyìí. Ẹ lè máa fún èmi ní sleepless night every night. Ah, mi ò tí ì sùn láti bí ọ̀sẹ̀ bíi 2 nílẹ̀ yìí. Kí ló dé?
Calm down. Condition tí mo wà ń sìn ní kẹ̀kẹ́. Ṣẹ̀ṣẹ̀ nínú mi dùn. Ah, ayọ̀kúnnú ọkàn mi. Eh, ṣẹ̀ṣẹ̀ nínú mi dùn. Orí mi ò. Ayọ̀kúnnú ọkàn mi nítorí pé torí mo ní Jésù. Ah, ayọ̀kúnnú ọkàn mi torí mo ní Jésù lÓlúwa.
Dékúnlé Gold, eléyìí ló máa fi end career ẹ̀ as olórin nínú ilé. Kó o máa lọ, kó o máa kọrin lọ, kó o máa dé, kó o máa kọrin wọlé yẹn. Eléyìí tó o máa tó ń ṣe yìí, òun ló máa fi end career ẹ̀ as olórin nínú ilé yìí. Orí ọ̀tẹ̀ tó ń kọ kiri láràárọ̀ tó bá ti dé látọ̀dọ̀ ọmọ yẹn, ṣọlẹ́lẹ̀ tó ra wọlé, èyí tó máa fi end career ẹ̀ as olórin òun lélẹ̀ nínú ilé. Ẹnu ẹ̀ láṣẹ wa àṣẹ bẹ̀rẹ̀ ni. Kò sí wàhálà. Ṣẹ̀ṣẹ̀ múnú tiẹ̀ dùn, òun inú tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń dùn ní àbí? Láti 22 years èmi àti ẹ̀ ti ń bára wa bọ̀, inú ẹ̀ ò dùn nítorí òṣì tó wá lọ ń jẹ ní 9 minutes. Òun ni Ọlọ́run ṣe múnú ẹ̀dùn, ṣẹ̀ṣẹ̀ nínú tiẹ̀ dùn. Dẹ́kunlé, ṣẹ̀ṣẹ̀ ní inú tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń dùn báyìí. Ah. It's okay.
Ìyàwó gbọ́ o o o o.
Ṣadé. Oríṣiríṣi kéèyàn wà nínú ilé ẹ̀ kó má lè sùn àsùndọ́kàn, kó má lè sùn àsùndọ́kàn. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ ní jẹ́ kí gbogbo ara lè sùn, ẹ ní jẹ́ ká gbádùn. Kí lẹ̀ ń jẹ tẹ́ ẹ̀ jẹ tán? Kí lẹ̀ ń jẹ tẹ́ ẹ̀ jẹ tán?
Èmi ni mo.
Èmi ni olórí burúkú wò ni ẹ? Ó ṣí èrè ni. Mo rò pé ayé ẹ fẹ́ bàjẹ́ ṣá. Látàárọ̀ tí mo ti ń lọgọ ẹ, o ṣẹ̀ wá ń wọ́bọ̀ mi bẹ̀. Jọ, kí ni nǹkan tó ń ṣe lókè yẹn?
Ẹ mo wà lójú oorun ní sòbẹ́ ṣe pè mí yẹn, ohun yẹn ló jí mi.
Kò dẹ̀ ní dáa fún ẹ pẹ̀lú òun òṣì. Jọ, ṣé mi ò ti sọ fún ẹ pé kò yẹ máa sùn ní ọ̀sán nínú ilé mi? Ṣé mi ò sọ fún ẹ pé kò yẹ máa sùn lọ́sàn-án náà? Ṣé mi mo bá yé ẹ̀jẹ̀ lóru?
No, ṣé mi ni mo bá tiẹ̀ jẹ́ lóru mọ́jú ni? Ṣé mi mo gbéṣẹ́ fún ẹ ni? Ṣé mo gbéṣẹ́ fún ẹ nínú ilé lóru mọ́jú? Don't beg me! Don't beg me!
Ẹ bọ́ wá fi pẹ́pẹ́yẹ ṣe àṣejẹ fi èèyàn. Ṣé ìyẹn ni kó má sùn ni?
Ṣé yẹn ni kó má sùn? Orí burúkú wò ṣáwà sùn ni? Ṣé kó má sùn? Ṣé gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ṣé wọ́n sùn nídà? No, ṣé àwa ta nílé kan ṣáà sùn ni? Ṣáà sùn ni? Irú òun òṣìwọ́ ló ń sùn. Òun akọ̀dédé máa sùn, á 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 máa yan fandafanda nínú ilé káàkiri. Ṣé yàrá kú yàrá bẹ́ẹ̀ lónìí lé? Abẹ́mi ni mo bá tiẹ̀ jẹ́ lóru mọ́jú ni? Lọ́ọ̀ ṣé mo gbéṣẹ́ ràn ẹ́ ni? Lọ́ọ̀ ṣé mo gbéṣẹ́ fún ẹ lóru ni? Kí ló ń ṣe lóru? Òru tí gbogbo èèyàn ń sùn, tí gbogbo ọmọlúwàbí ń sùn, kí ló dé tó sùn? Kí ló dé tó sùn? Kí ló dé tó sùn lóru? Kí ló dé tó sùn lóru? Ẹjọ́ sùn, ẹṣẹ́ jọ máa sùn gbà tó jẹ́ kó ń ṣì ẹjọ́ ṣe. Aláìní tìjú àgbàyà, àgbàlagbà tó ń ṣe lágbàlagbà kiri ilé. Ó tiẹ̀ consider pé òkè a ní àwọn neighbors ẹ, àwọn èèyàn máa máa sùn, wàá máa kérora. Oníranà ọmọ oníṣekúṣe.
Kí lẹ fẹ́ kí n bá yín ṣe?
Lọ́bọ̀ mi wá fún mi. Gbèsè lẹ́jà àbẹ̀lẹ̀ ìjà wèrè. Èmi mo bá tiẹ̀ jẹ́ lóru mọ́jú? Ṣé mi mo bá tiẹ̀ jẹ́ lóru mọ́jú ni? Tí n bá rọra ńkọ́, oníjẹ ìjà, kí ni ìwọ náà jẹ tó ń dùn mọ́ ẹ tó tó yìí? Tó wá sọ̀rọ̀ ẹ̀dọ̀ ọmọ kékeré, ẹ máa fariwo disturb gbogbo òlu, ẹ máa fariwo disturb gbogbo ayé. Ẹ ṣáàriwo, mo rò pé wá bọ́ Dẹ́kunlé, má rí ìbínú mi o, má rí ìbínú mi o. Gbélé mi lórí. Oníbàjẹ́ òṣì. Òun àkídánidání. Ibo ló dà? Padà wá mi jáde. Mẹ́lẹ̀ ìjà wèrè. Ṣé mo ti ṣe tán pẹ̀lú ẹ̀? Ẹ̀hẹ́, ìgbà tó gbé mi dé, ṣé o mọ nǹkan míì tó wà nínú mi?
Kí lẹ tún fẹ́ kí n ṣe?
Ọ̀lẹ́ dárùn, lọ sínú yàrá mi kó lọ kó bàtà bọ̀ fún mi.
Irú bàtà wo ló ń
Irú bàtà tó mú wo sórí ni. Any fine bàtà tó wà ńbẹ̀ lọ mú wá. Tó bá dẹ̀ mú ìtí ò dá wà tó padà lọ. Kó dẹ́ pẹ́ sẹ́lẹ̀.
Òun náà kàn wá casual tó ṣe mú téèyàn lè fi ṣe nínú ilé tó tún lè wọ̀ jáde kó balance.
Tán bá bí ìyẹ̀dà kó kó bàtà méjì débi. Bàtà kan péré mo ní kó lọ kó wá. Kó balance olórí burúkú, ṣé mo fọ̀rọ̀ lẹ́nu? Ṣé mo fọ̀rọ̀ lẹ́nu? Àgbàyà oníjẹkújẹ oníjẹ ìyà. Wàá máa wá kérora bí ìtàn fún lọ́rùn pamọ́lẹ̀. Ṣé kí ló? Orí ẹ̀ ti burú fún nǹkan tó ṣe yẹn. Orí ẹ̀ ó ti burú fún nǹkan tó ṣe yẹn. Bó ṣe wà ní èní, mo máa fòrò ẹ̀mí ẹ̀. Ọlọ́run bá gbọ́, tí òkú ẹ̀mí ẹ̀ ò bá já mọ́ mi lọ́wọ́, kò pè mí lọ́mọ àlè. Ò bá làwọn mi lórí rẹ̀, bó ṣe mú bàtà tó jọ mọ́lẹ̀. Ẹ ṣe rẹ̀ ẹ. Olùsí ọmọ játijàti oníṣekúṣe. Ẹ má mo rò pé ó fẹ́ kára sọ pa ìṣà.
Ẹni kì í kó bàtà, mo ti kó o.
Ẹ sọ, ṣé mo ti wá free ẹ ni? No, ṣé mo ti free ẹ ni? Àrà tó bá wù olówó ló máa ń fẹ́ ẹrú ẹ̀ dá. Ẹrú ni ẹ nínú ilé yìí. Yes, oorun olórí burúkú tó fẹ́ lọ sùn yẹn, ò ní rú sùn lẹ́nìí. Àfi tó bá máa gbójú oorun dójú kúrú kan lókù. Torí èmi kọ́ ni mo gbéṣẹ́ fún ẹ lóru. Èmi kọ́ ni mo ní kó má sùn lóru. Gbogbo ẹgbẹ́ ẹ̀ ń sùn lóru. Òru náà máa tẹ̀ téèyàn sùn ní sùn lóru sùn. Ṣára ò kí ń ní ẹ ni? Ṣára ò kí ń ru ẹ ní? Kí ló dé? Ọmọ kékeré ni ẹ.
Ọmọdé ni.
Ẹ ò náà ní ló ṣe yẹ kára máa ní.
Ara ẹ̀ flexible ni.
Ó yẹ kó máa wà nínú ìnira pẹ̀lú bó ṣe jọmọdé. Àdìgbà táwa sì wà ní èjì, ara máa ń ní wá ní tọkùnrin bá fọwọ́ kọ́. Ara máa ń ní wá ní. Ó yẹ kára máa ní ẹ lóró ni. Kí ló dé? Kí ló dé?
Babe.
Ah, kí ló dé?
Máa calm down o.
Kí lẹ tún fẹ́ kí n ṣe?
No.
Babe, babe, máa calm down.
Lọ mop ìta. Lọ mop ìta. Lọ mop. Lọ mop gbogbo compound. Ṣe bọ́ lọ lẹ́nàjì àbí? Iṣan ìsídẹ̀ẹ́lẹ̀. Irú iṣan tó pa Bruce Lee ló máa pẹ́. Kí ni mopping stick yẹn? Lọ fi mop gbogbo ta. Babe, kí ni? Ṣé mo bẹ? Ṣé excuse me? Excuse me! Lọ mop gbogbo ta. Yes, mop gbogbo ta. Kí gbogbo ẹ̀ dẹ̀ mọ́ tónítóní.
Ìta tó jẹ́ concrete like this.
Bẹ́ẹ̀ ni, bó ṣe jẹ́ concrete yẹn náà ló kó ṣe mop.
Kí mop ìta.
Lọ mop ta. Ah, ẹ pẹ̀lẹ́ o.
Lọ mop ta torí pé ẹrú ni ẹ. Yes, ẹrú ni ẹ, Ṣadé. Tó o bá rẹ́ni sọ fún ẹ tẹ́lẹ̀, I am telling you now that ẹrú ni ẹ, ẹrú ni ẹ nínú ilé.
Ẹjọ́ ẹjọ́ ṣọ́ ṣépè fún yín ni.
Bèrè ṣe yín ni, ajábù yìí jẹ ni, wọ́n tẹ̀wé ìrìn mẹ́fà fún yín ni, wọ́n á wẹ́ṣẹ̀ àmà lọ́pọ̀lọ́ yín ni, ẹ̀ ń ṣí èrè ni, wọ́n sì ní wọ́n yà yín ni. Ẹ wá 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 wá, àlàyé wá, wá má lọ wá, má lọ wá, má lọ gbé kẹ̀sì, má lọ súnmọ́ mi, ara ń kan mí, mi ò wá òkè, mi ò gbádùn, ó gbá tó bá gbọ́ gbá lórí mi, ọ̀gbá mi o, fáńgẹ̀dì ọ̀gbá dé, àmọ́ pákéjì fún ẹni sẹ́ẹ̀. Àmọ́ ní kíkọ̀ wà ọ̀nà èlò pé kíkọ̀ máa palace, kí máa gbádùn, kí máa òde wá sábà trigger mi wá, o ti tọ́ wẹ̀rẹ̀ o, o ti yẹ, o ti ṣẹlẹ̀, o ti ṣẹlẹ̀, o ti ṣí wẹ̀rẹ̀ nìyẹn. O dẹ̀ ní mi lára nulẹ̀, o dẹ̀ ní mi lára, o dẹ̀ ní mi lára, o dẹ̀ sọ mí di wèrè.
What?
Ọ̀gbẹ́ni wà, wà lọ wá. Àlàyé bọ́lẹ̀ bẹ́ẹ̀ kúrò bẹ́ẹ̀, stop ẹ̀, má ṣe bẹ́ẹ̀ mọ̀ má ẹ̀ wá. Àlàyé ṣe kí for introduction, wèrè inú pálọ̀ nìwọ̀, wèrè máa ń ṣàn, wèrè títì lèmi, wèrè ojú iná, wèrè tó ń gba abẹ́rẹ́ tó ní káàdì, ó ti yẹ ọgbà ọgbà púpọ̀, ọgbà 1 million, ó ń gbá lórí ń ta mi, orí yún mi, ọ̀pọ̀lọ́ yún mi gan, kó má lọ gbẹ́gẹ̀ sí, kó má lọ wá ló jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ̀dẹ̀ mú mi sí látijọ́ yìí, kí lọ fọ tọ́lẹ̀tì, kí lọ fọ gbá, kí lọ fàwọ́, kí lọ ṣẹlẹ̀, mo dẹ̀ ṣe fún ẹ. Èmi mo rẹ́ẹ̀pù ìyá èmi mo gbẹ̀jẹ̀ lábẹ́ ìyá ẹ̀ ni.
What?
Èmi mo rẹ́ lọ mẹ́rọ́pọ̀sì wèrè tó wọ̀ ni. Èmi mo rẹ́ iṣẹ́ ni. Wà olóyè burúkú ni ẹ ni. Èmi tó tí mò ń túbẹ̀ ṣe fún ẹ̀mí ilé ẹ̀ náà. Mò ń bẹ́ẹ̀ mánéjì bẹ̀ pé kí ni ọba má bàjẹ́, wèrè dẹ̀ mú mi ṣiṣẹ́. Wá ọ̀làyé ọ̀nkú ọkọ̀ báyàwó ẹ̀ sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ pé wọlé kó máa lajú, ó ti yẹ tó bá lajú wàá máa ríran ẹni tó tọ́ yìí ó ti set wọ́n náà wọ́n làwà báyìí, wèrè ti wà lẹ̀. Wá àlàyé, màá sùn, màá sùn, màá rọrùn, màá sùn wọra gan ọ̀bí yàrá yẹ anybody, yàrá yà ẹni ilé tó máa jí mi ṣá, àgbà tó fẹ́ kú ṣá, òmẹ́ni tó wà wájú ẹni ṣáńdì tó ń gbá lórí ẹ̀, ọ̀gbá gangan ló wà wájú ẹ̀, má lọ àmọ́ tọ́ yín ní sàkámàjẹ ní gbogbo tí mò ń ṣe ẹ̀, mo ní kí pákéjì ni bàbá orí gbọ́dọ̀ pé bulldog ti ṣàyẹ̀ ẹ̀jẹ̀ rí, èmi náà dẹ̀rẹ̀ mò ń gba abẹ́rẹ́ so àwòrán wèrè pa wèrè jáàmù wèrè lọ́rọ̀ èmi àti ẹ̀ wá gbé wá kájọ máa ká máa fúnra wa jẹ.
Gbogbo CAC yẹn wà lọ.
Ó dà pé ọ̀fẹ́ yìí ò gbà mọ́ àgbà rírí. Àjẹsẹ̀ tẹ́ máa fi kú.
Ọmọ àgbàlá àtúrà.
Àgún máa pa àgbàlá ó máa pa tí bá wo ọkọ má lọ wá má gbé gẹ̀ẹ́sì, ó ń bá gẹ̀jẹ̀, ó ń fi ọ̀nà hypertension, àwọn ń ṣí èrè ni. Ó yá Ṣadé lọ mú gbá, Ṣadé lọ máa wo, ó yá lọ gbá kìdì kan, àwọn ọ̀dẹ̀ ń gbé mi kiri, ọ̀dẹ̀ ń rán mi kiri, ó ń ṣí èrè ni. Normal normal, ìyá àwọn èèyàn kan ni mí. Yàrá jẹ́ àwọn èèyàn kan ni, yàrá jẹ́ ẹ̀mọ́ jẹ́ bọ̀bọ̀ ìgbà ṣe rẹ̀ mọ́ o. Ọkọ̀ tó lè báyàwó ẹ̀ sọ, èmi tí mo rẹ́pù ẹ̀ àkíní náà mo fi tún bí ṣe. Àgbà láàárọ̀, àgbà lọ́sàn-án, ó wá ní kí n tún máa sùn pẹ̀lú gbogbo pàpàpà òru. Olórí burúkú ni ẹni. Ó dẹ̀ ń wá ẹ̀nì mi, ó dẹ̀ ń ní mi lára. Tó bá fi kú nulẹ̀ yìí, má ní mi lára, ó ti yí ẹ, má lọ dún. Tí bá gbọ́ ṣá, tó bá gbọ́ ṣá dé orí ẹ̀ lásán, tó bá jẹ́ ṣá, ó bá gẹ̀jẹ̀, ó ń yàgẹ̀, eléyìí ó máa mú ọyàn ẹ, ó máa wú. Stop ẹ o. Tó bá ẹ má lọ ẹ má ṣàwọn alátẹ̀wọ́ yẹn, ẹ má bẹ́ẹ̀ mi ṣe o, mi ò mọ̀ ọ́ pa yẹn o, mi ń ṣe wótòwótò, mi ń ṣe give and take, èmi máa dájọ́ ọwọ́ ni wọ́n náà wọ̀n. Tó bá jẹ́ kan lórí, orí bàbá fún ewé awú. Lórí burúkú làwọn tó ní ẹ. Bẹ́ẹ̀ ni ojúlé ayé mi lára. Ṣe bí wèrè, mo lọ sùn láti bí yàrá ìyá ẹ̀dá kọ̀ gòkè kó kọ̀ pé ṣá kó tó dé báyìí ó jẹ́ nìyẹn. Olórí burúkú àtọkọ àtìyàwó ìwọ náà lanu wèrè síbẹ̀, ó lanu òṣì dáadáa mi ló pa, màá máa lọ, màá máa bọ̀ lórí ẹ̀. O rò pé ìyàwó kan ní ibi tó ti ń jẹ tó ti ń gbádùn. Olórí burúkú ni. Inú lẹ́yìn ó ti di wọ́wọ́wọ́, èrè ti dé. Ẹ nọ́mà nọ́mà ó ti ṣẹlẹ̀ ní ẹgbẹ́ panudé ẹ̀ ní wẹ́ẹ̀rì ṣá.
Wọ́n fẹ́ bá mi wí mo ti lọ, torí wọ́n ti gé mi létí lọ. Mo ní wọ́n fẹ́ bá mi wí mo ti lọ, torí wọ́n ti gé mi létí lọ. Yeah. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ po, àní wetin anybody talk, mi ò wojú ẹni tó ń sọ̀rọ̀. If you come, you go collect. Kọ́kọ́ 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 let o.
Kọ́kọ́kọ́kọ́ kọ́kọ́kọ́kọ́ lẹ́tù. Wọ́n ti gé mi létí lọ. Létí lọ. Wọ́n ti gé mi létí lọ. Létí lọ. Wọ́n ti gé mi létí lọ. Yeyeye. Kọ́kọ́kọ́kọ́kọ́. Kọ́kọ́kọ́kọ́ lẹ́tù. Kọ́kọ́kọ́kọ́kọ́. Kọ́kọ́kọ́kọ́ lẹ́tù.